A yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
Olúwa gbà yìí.
Àmín.
Ọwọ́ tó lágbára lórí ohun gbogbo, wọ́n la fi gbogbo ògo yìí fún. Wọ́n tó lágbára lórí ohun gbogbo, ìwọ la gbé ga. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín Jésù.
Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín.
Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín.
Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín.
Lórí ayé ẹnìkankan, ẹni mọ Ísírẹ́lì, ó yá gba ọpẹ́.
Àmín Jésù.
Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbà yìí.
Àmín.
Ṣe ìyanu ńlá.
Àmín Jésù.
Ṣe ìyanu ńlá.
Àmín Jésù.
Ṣe ìyanu ńlá.
Àmín Jésù.
Nawọ́ agbára ńlá.
Àmín Jésù.
Nawọ́ ògo ìwọ Ọlọ́run.
Àmín Jésù.
Ọwọ́ ẹwà rẹ, Olúwa jẹ́ ó bú jáde.
Àmín Jésù.
Ọwọ́ ògo rẹ kó farahàn nínú ayé ẹnìkankan lónìí lórúkọ Jésù.
Àmín Jésù.
Nawọ́ agbára ńlá.
Àmín Jésù.
Nawọ́ agbára ńlá.
Àmín Jésù.
Ṣe ìyanu ńlá.
Àmín Jésù.
Nawọ́ agbára ẹ̀mí mímọ́.
Àmín Jésù.
Agbára tí ń já ìdè, Olúwa nà jáde.
Àmín Jésù.
Agbára tí ń gbé orí ẹni sókè, Olúwa nà jáde.
Àmín Jésù.
Agbára tí ń gbé ayé ẹni ga, Olúwa nà jáde.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó bá wọnú àdúrà yìí, Olúwa bá wọn pàdé.
Àmín.
Gbogbo èèyàn tó bá wojú ẹ lónìí lórúkọ Jésù, sọ̀rọ̀ tuntun sínú ayé wọn, bàbá.
Kristi.
Ọ̀rọ̀ àṣẹ agbára rẹ kó jáde.
Àmín.
Ọ̀rọ̀ já lọ pẹ̀lú ìdáláre.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Children of God, let's start thanking God.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa sẹ́.
I want us to thank Him for the grace He has bestowed upon us.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ìyanu tá a rí gbà lọ.
I want us to thank Him for the wonderful.
Dúpẹ́ fún ọwọ́ ògo agbára Ọlọ́run yìí.
Let's thank Him for His glorious hand in our life.
Ọba tí ò fi wá sílẹ̀.
The God who has not left us alone.
Ọba tí ò jẹ́ ó bàjẹ́.
The God who has not made him to get worse for us.
Ọba tí ò jẹ́ ó dàrú.
The God who has not made us to be in confusion.
Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga fún oore lórí ayé rẹ sẹ́.
I want us to exalt this God over our life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ agbára tó fi kàn ọ́.
I want us to thank Him for what He has done for us.
Ọwọ́ agbára tó fi wá ayé rẹ rí.
For the powerful hand He has used to touch for our life.
Ọwọ́ agbára tó ṣe inú ayé ọmọ rẹ.
For the powerful hand He has used to touch your children's life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this God.
Ọmọ Ísírẹ́lì, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́.
Holy One of Israel, we exalt you right now.
A gbé ọ ga torí pé o tó bẹ́ẹ̀ láti gbà á.
Thank you because you are worthy of receiving it.
A dúpẹ́ pé o tó bẹ́ẹ̀ láti gbà á.
We know you are worthy of receiving it.
A dúpẹ́ pé agbára rẹ ká.
We know that your power is enough.
A dúpẹ́ pé ògo rẹ pọ̀.
We know that your glory is not.
A dúpẹ́ pé ó mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ.
Thank you for you are going to make your word to come to fulfillment in our life.
A dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ nínú ayé ẹnìkankan, nínú ilé ẹnìkankan.
Thank you for your word that will come in our life, in the life of individuals, in the household of individuals.
Torí pé ó sọ pé àwọn tó bá wá ìwọ Ọlọ́run, wọ́n á rí ìwọ Jésù yìí.
Because you said those who search for you, they will surely see you.
Pé àwọn tó bá tọ̀ ọ́ wá, ìwọ ò ní ta wọ́n nù.
Those who come upon you, you will not reject them.
A dúpẹ́ pé lónìí ò ní ta wá nù lónìí.
We know that you today are not going to reject us.
A dúpẹ́ gbogbo ẹ̀dùn ọkàn kan gbó ti mọ̀ ọ́n.
We know that all our minds problem will come to Thank you because you are going to do wonders in our life.
A dúpẹ́ pé ó sì ṣe ìyanu ńlá lónìí. Torí pé ìwọ lọ́lọ́run.
Because you are God.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa yìí.
Let's start thanking this Jesus for the grace He has given us.
Ọwọ́ agbára ńlá tó fi kàn wá.
For the powerful hand He has used to touch us.
Ọwọ́ ògo ńlá tó fi bí ayé wa wò.
For the glory He has used to search for our life.
Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank our God.
Jésù yóò mọ̀ ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára ó ṣe.
Mighty in power, thank you.
Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí.
Power, we exalt you right now.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́.
I want you to thank the one that owns you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́.
I want you to thank the one that owns your life.
Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni tó fún ọ láǹfààní.
The one who give you the grace.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún ọ láǹfààní ńlá.
The one who gives you the grace.
Ẹni tó fún ọ lóore ọ̀fẹ́.
The one who give you the grace.
Ọba tí ò jẹ́ ó dàrú mọ́ ọ lọ́wọ́.
The one who has not made it to be bad for you.
Ọba tí ò jẹ́ ó bàjẹ́.
The one who has not made it to be.
Ayé gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́.
People who have thought of that, but God has not People want you to be in confusion.
Ayé lépa rẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
We want you to thank this God.
Jésù mi ò mọ̀ ṣe o.
Jesus, thank you.
Jésù mi ò ṣe o.
Jesus, thank you.
Lórí ayé ọmọ mi gbogbo.
Over the life of my life.
Lórí iṣẹ́ mi gbogbo, jẹ́ alágbára.
Over my life.
Lórí ìrìn àjò ayé mi wọ ni.
Over the journey of my life, you are the God.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank the God.
Jésù ṣe.
Jesus, thank you.
Fọwọ́ oore ọ̀fẹ́ ńlá.
For your graceful Jesus, thank you.
Jésù ṣe. Fọwọ́ ògo ńlá.
For your glorious hands.
Jésù ṣe.
Jesus, thank you.
Fọwọ́ ìbùkún rẹ lórí ayé wa ṣẹ́.
For your blessing hands. Over my life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, I The Holy One of Israel, I lift you up.
Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí.
I thank you for the glory.
Ìwọ ẹ̀mí mímọ́.
You Holy Spirit.
Ìwọ ẹ̀mí mímọ́, ìwọ tó wà pẹ̀lú àwọn tiẹ̀.
You that have been with your
Ìwọ ìlérí ọ̀rọ̀ Jésù yìí.
promise of God.
A dúpẹ́ pé ó farahàn ní àárọ̀ yìí.
You are going to show forth this morning.
Ó sì lé gbogbo ogun dànù.
You are going to send forth all problems.
Ó tú àwọn èèyàn rẹ sílẹ̀.
Lose your people.
Ó fi ìwòsàn fún àwọn èèyàn yìí.
Give them healing.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ṣe.
Thank you, Jesus.
Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking this God.
Ọlọ́run gbé Jésù yìí ga.
Let's exalt this Jesus, thank you.
Jésù, Jésù, Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́.
Thank this Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fi gbà ọ́.
I want us to thank for the opportunity God has given
Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ọwọ́ ògo Ọlọ́run lórí ayé rẹ.
for the glorious hands in your life.
Ọba tó mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹṣẹ́.
God who has made His word to come to pass in your life.
Pé Jésù ṣe o fún àǹfààní tó fún mi.
That Jesus, thank you for the great opportunity you have given me.
Fún ìwà láàyè ọkàn.
For me being alive in mind.
Òkú tó ti kú ò lè yìn.
Those who are dead cannot praise you.
Kò lè yínú ayé yìí kò sàn.
They cannot praise you there.
Ní àárín àwọn alààyè kò lè sí bẹ̀ mọ́.
Among the living, he cannot praise you.
Ṣùgbọ́n ó lè yìn lọ́run.
But he can do that in heaven.
Ṣùgbọ́n nínú ayé yìí kò lè yìn.
But right now here on earth, he cannot do that.
Torí pé kò lè ṣe nǹkan táyé ń ṣe mọ́.
Because he cannot do what people do.
Ṣùgbọ́n ọba tó sì fún ọ láǹfààní pé tẹ̀síwájú sí oore ọ̀fẹ́ dájú.
But the one who has just given you that opportunity that you should progress. Your Thank you, God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ.
Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank you, God.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ.
Thank you, Jesus.
Olùgbàlà, ó máa ṣeun.
Savior, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ó ṣeun.
Holy One of Israel, thank you.
Jésù ó ṣeun.
Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Ah, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Bàbá mi o, Emmanuel, ah, ìwọ lọ́lọ́run mi o. Bàbá, ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, Emmanuel, ah, ìwọ lọ́lọ́run mi o. Bàbá, ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Bàbá Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Ó ga o, Emmanuel. Bàbá, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Ó Emmanuel. Bàbá, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Bàbá Emmanuel, ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Alágbára o, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Ó ga o, Emmanuel. Bàbá, ìwọ lọ́lọ́run mi o. Ó ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Alágbára tó dá ayé wa sí, bàbá. Ọba tó dúró tì wá sẹ́. Ọba tí ò jó burú nú ayé rẹ o. Alágbára gíga o. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, Emmanuel. Ìwọ lọ́lọ́run.
Emmanuel, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Ọba tó wà pẹ̀lú àwọn tí ẹ̀ṣẹ̀, ọba tó dúró ti ayé rẹ ni mò wí. Ọlọ́run láàrin àwọn èèyàn ni alágbára o, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Ó yá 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 yá, Emmanuel, ìwọ lọ́lọ́run wa o, ìwọ lọ́lọ́run tó ga. Alágbára o, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Mo fẹ́ kó iṣẹ́ alágbára tó kó ọyọ lọ́wọ́ ewu gbogbo. Oṣù kìíní kọjá, ìkejì ló wà, ìkejìlá ló wà yìí. Mo sì ní ìgbàgbọ́ pé ẹni tó mú ọ rìnrìn àjò yóò mú ọ làjẹsẹ́, kò ní padà. Alágbára ni ó tó ga. Emmanuel, Emmanuel, bàbá, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Ọba tó tóbi o, Emmanuel, Jésù, ìwọ lọ́lọ́run mi o, bàbá, ìwọ lọ́lọ́run tó àṣẹ. Emmanuel, Emmanuel, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, Emmanuel, bàbá, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lọ́lọ́run tó ga. Akọrin ọmọ yìí bàbá tó ṣẹ́gun fún mi.
Makọrin, makọrin, máyì bàbá tó ṣẹ́gun fún mi.
Mákọrin máa yìn Olódùmarè tó ṣẹ́gun fún mi o.
Makọrin, makọrin, máyì bàbá tó ṣẹ́gun fún mi.
Mákọrin máa yìn ẹlẹ́dàá mi tó pọ̀ nípa tagbára.
Makọrin, máyì bàbá tó ṣẹ́gun fún mi.
Mákọrin máa yìn Olódùmarè ọba tó lágbára lórí ogun.
Makọrin, makọrin, máyì bàbá tó ṣẹ́gun fún mi.
Ó tó ṣẹ́gun fún mi o.
Tó ṣẹ́gun fún mi.
Ó tó dá mi láre ṣẹ́.
Ó dá mi láre.
Ó tó ṣẹ́gun fún wa.
Ó ṣẹ́gun fún wa.
Ó tó dá wa láre bàbá.
Ó dá wa láre.
Makọrin máa yìn bàbá tó dá mi láre o.
Bàbá tó dá mi láre.
Máa kọrin máa yìn bàbá tó dá mi láre o.
Máyì bàbá tó dá mi láre.
Máa kọrin máa yìn bàbá tó ṣẹ́gun fún wa o.
Makọrin, makọrin, máyì bàbá tó ṣẹ́gun fún wa.
Tó ṣẹ́gun fún wa.
Tó ṣẹ́gun fún wa.
Ó tó dá wa láre.
Tó dá wa láre.
Ó tó ṣẹ́gun fún wa sẹ́.
Tó ṣẹ́gun fún wa.
Ó tó dá mi láre sẹ́ o.
Tó dá mi láre.
Ó tó ṣẹ́gun fún mi.
Ó ṣẹ́gun fún mi.
Ó tó dá mi láre.
Ó dá mi láre.
Bàbá ó ṣé o Jésù. Ó ṣé o Jésù. Ó ṣé o Jésù. Ó ṣeun o, ṣeun o Jésù.
Jésù, ó ṣé o, Jésù, adúpẹ́ o, Jésù, ẹ ṣé o, Jésù, àmọ̀pẹ́ wá,
Ó ṣé o Jésù. Adúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé o Jésù. Amọ̀pẹ́ wa. Ẹ ṣé o, ẹ ṣé o Jésù.
ẹ ṣé o, Jésù, adúpẹ́ o,
Adúpẹ́ o fòrè Jésù. Ẹ ṣé o Jésù.
ṣé o, Jésù, àmọ̀pẹ́ wá,
Amọ̀pẹ́ wa o Jésù. Jésù.
Jésù,
Ẹ ṣé o, ẹ ṣé o, ṣé o Jésù lórí ọmọ o.
ṣé o, ṣé o, Jésù,
Ṣé ní gbogbo ọ̀nà sẹ́ o. Ó ṣe ní lórí ẹbí. Ó ṣe ní gbogbo ìgbà, Olódùmarè ńlá. Ai, màkàlíbò ṣàìpà. Ó ṣe lórí ọmọ gbogbo sẹ́. Ó ṣe lórí àyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ọpẹ́ rẹ dà níwájú Olúwa alààyè sẹ́. Ó yá, ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run alààyè sẹ́ o. Lórí ayé rẹ o, lórí ẹbí, lórí ọmọ, lórí gbogbo ọ̀nà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, fọpẹ́ fún Jésù yìí sẹ́. Ìgbàlà ọkàn rẹ ń kọ́, ọba tó pọ̀ lọ́yọ́ lọ́wọ́ ègbé. Ó yá, Jésù mọ̀ ṣé o bàbá. Ṣé o, ṣé o Jésù. Ó ṣeun o. Yóò ṣe o Jésù. Mo dúpẹ́ o Jésù. Ẹ ṣé o Jésù. Àmọ́ pé wá o Jésù. Ẹ ṣé o Jésù. Ó ṣeun o Jésù. Jésù. Ẹ ṣé o. Ó ṣé o Jésù. Ó bàbá ó yá kó gbọpẹ́ rẹ o bàbá. Ó ṣé ó yá gbọpẹ́ mi o Olódùmarè bàbá mímọ́. Tó bá lè gba ìyanu ṣẹlẹ̀ lórí ayé rẹ ni mò ń wí o. Ó ṣé o Jésù, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olódùmarè, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olú, mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mọ́pẹ́ wá. Ó ní kọ́pẹ́ rẹ kójú ìbéèrè rẹ lọ. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé fúnre ńlá, ẹ ṣé o. Ó yá sọ fún pé ọlọ́pẹ́, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá ní mọ́pẹ́ wá bàbá. Ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ẹ ń fẹ́ kó fi ọpẹ́ fún látọkàn rẹ.
I want you to give him thanksgiving right from your mind.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ọkàn rẹ̀ pé ìgbà tó bá ní Olúwa finá jó wọn pápátá, dáná sí ayé gbogbo wọn.
Some people think in their mind that until when they start praying against their enemy,
Pé Ọlọ́run ti ń gbàdúrà mi.
that is when God answers their prayer.
Ẹlòmíì ká bá dúpẹ́ lè ní throughout, á ní ah, báwo làdúrà yìí ní ah no, kò tí ì wú mo ní láti wá bí lọ torí ohun tó lé mi pọ̀ ga lọ́pọ̀lọpọ̀.
Some people will think the prayer is dull if you keep on thanking God.
Yes, good, okay. Ṣe pé ẹ jẹ́ kí n wá bò mí lọ torí pé ṣùgbọ́n nínú ọpẹ́ yẹn ni agbára wà.
There is power in that thanksgiving.
Nínú ọpẹ́ yẹn ni ìyìn wà. Ó mọ ohun tó lù, ó mọ ohun tẹ́ fẹ́ sọ.
He knows whatever you want to say, so he mostly enjoyed your thanksgiving.
Ìgbà míì tá a bá déwájú ẹ̀, ó wò pé ṣé nǹkan tí mo ti fẹ́ sọ yẹn tí mo kò fẹ́ sọ náà ló sì sọ náà.
Sometimes when he gets to his presence, he will think that this is the one you have been saying since.
Ìgbà tí ọkàn ò bá ṣípayá fún ọpẹ́.
When mind is not inspired to praise him,
Ọkàn gbogbo èèyàn láti yin Ọlọ́run ni.
everyone needs to praise God.
He commands us to give thanks to him.
Ó ṣe dandan láti máa yin Ọlọ́run.
Ó béèrè fún ni.
Ó béèrè fún ni.
It's a command.
Ó béèrè fún ni.
It's a command.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Give praise unto the Lord.
Torí pé àánú rẹ̀ dúró láéláé.
For his mercy endureth forever.
Fẹ́ kó dúpẹ́ fún ìrìn àjò ayé ẹni tó bá dé.
I want you to thank him for where he has been Because the one who has been with you will not leave you.
Wá dúpẹ́ pé ẹni tó mú ọ débì kò ní fi ọ́ lẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ tó mú ọ débì kò ní jù ọ́ lẹ̀.
Because the one who has been with you will not leave you He will make you will see you through.
Yóò mú ọ làájá, yóò sì mú ọ borí ogun gbogbo. Yóò lànà ńlá nínú ayé rẹ sẹ́.
He will make great opportunity for you.
Fẹ́ kó dúpẹ́ fọwọ́ agbára tó fi kàn án.
Let's thank him for the power
Yóò dojú ti ogun ayé rẹ lónìí.
Put your enemy to shame.
Bóyá ó gbà ọ́ lọ́wọ́ alẹ́ nìka.
He's going to save you from those who are For he's going to lose you for
Ọwọ́ ajá ayé ẹni lógun. Yóò tú ọ sílẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun tó ní. Olúwa, mo dúpẹ́ pé wàá fún mi ní ìṣẹ́gun tí mo wá fún.
For that victory you are going to give unto me.
Ayé mi ò ní wà bákan náà mọ́.
My life will not remain the same.
Ó fi ìsinmi fún ọkàn mi.
Give rest unto my mind.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé wá agbára ńlá tó fi pàdé ayé mi lónìí. Ọmọlọ́run, dúpẹ́ lọ́wọ́ ìṣẹ́gun ńlá.
Thank him.
Jésù ó mà ṣeun.
Jesus, thank you.
Jésù ó mà ṣeun. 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 Jésù ó ṣe fún oore rẹ lórí mi. Olúwa ṣe lórí rẹ, lórí ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
That God have sinned against you.
Olúwa, mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Dárí àṣírí èmi gbogbo jì.
Forgive me all of my righteousness.
Jẹ́ n rí àánú ńlá rẹ gbà.
Let me receive your great mercy.
Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
If sinners knows how is a sinner.
Ọlọ́run, mo mọra mi o.
If I say I know myself, I am a sinner.
Ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo ṣẹ̀ sí ọ.
I sinned against you.
Ohun tí Ọlọ́run fẹ́ fún ẹlẹ́ṣẹ̀ ni pé ohun tó ń ṣe yẹn, kó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
What God wants for a sinner is what he's doing, he should know is a sin.
Olúwa, ẹ̀ṣẹ̀ ni.
God is a sin.
Mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ.
I know I have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I have sinned against your word.
Ayé mi jó àánú ńlá gbà.
My life, let it receive your mercy.
Ẹ fàánú ńlá gbà mí.
Take me with your mercy.
Ẹ fàánú ńlá gbà ayé mi.
Grant me your great mercy.
Ẹ jẹ́ kí ọwọ́ agbára kó kàn mí.
Let your mercy and Let my hand receive your.
Ẹ jẹ́ kí ayé mi kó rí ọwọ́ oore ọ̀fẹ́ gbà. Ẹ ṣe mí lógo lónìí.
Father, make me glorious today.
Ẹ ṣàánú fún mi.
Have mercy on me today.
Ẹ ṣàánú fún ayé mi.
Have mercy upon my life today.
Ẹ ṣàánú fún ọ̀nà mi sẹ́.
Have mercy upon my journey today.
Fẹ́ kó porúkọ Jésù tó wà.
I want you to call the name of Jesus wherever you are.
Ẹ ṣàánú fún ayé mi ni.
Have mercy on my life.
Ẹ jẹ́ ráàánú láì gbà.
Let me receive your mercy.
Àánú yóò gbúdọ̀ fò mí wú.
This mercy must not.
Àánú yóò gbúdọ̀ kọjá mi.
This mercy must not move over me.
Ó wá kú wá ṣe múra sí ni o.
It's now left for This mercy must not move over Have mercy upon my life.
Àánú yóò gbúdọ̀ kọjá mi. Ẹ ṣàánú fún ayé mi. Ó ti dójú gbì báyìí.
It is now time.
Olúwa, gbà mí.
God, save me.
Mi mọ bí ó ṣe ṣe mọ́.
I don't know how to do it again.
Mi mọ̀nà tí ó gbé gbà.
I don't know the journey again.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi.
Host of heaven
Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọlé wá kẹ́ dá sí ọ̀rọ̀ mi.
Intervene.
Mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé mi lónìí.
I have called you upon my life.
Ìkàbàkú sàtánì bàkàsàtàyàbò. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù sẹ́.
I want you to call the name of Jesus.
Ọlọ́run, mo fẹ́ rí ọ o.
Lord, I want to see you.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà mi sẹ́.
Everything that can disturb me.
Ẹ̀jẹ̀ Jésù bá ń wẹ̀.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi sílẹ̀.
Lose me today.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó ẹ̀yin dẹ̀ ti ṣe àkíní ẹ̀.
If you are here to do that, can you share it?
Ẹ má jẹ́ kó tó dàrú yìí o. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó yá o, ó wá tú mi sílẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ lórí ayé mi. Kó wá tú mi sílẹ̀ o. Ẹnìkan, àpá ogun tó wà lára rẹ yóò kúrò.
The mark upon your life will be removed today.
Ẹnìkan, àpá ogun tó wà lára rẹ yóò kúrò.
Someone, the mark of problem that is upon you will be removed.
Ẹ̀jẹ̀ Jésù kó wẹ àpá ogun kúrò.
May the blood of Jesus wipe it out.
Ó, ẹ̀jẹ̀ Jésù kó wẹ àpá ogun kúrò.
May the blood of Jesus wipe that problem out.
Gbogbo àpá ogun tí ń bẹ lára ẹni.
Every mark of problem that May he
Ó yá, kó parẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bàbá, kó wá tú mi sílẹ̀ lórí ayé mi. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Bàbá, kó wá tú mi sílẹ̀. Ìtúsílẹ̀ ni mú wá, Olódùmarè. Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ agbára o.
May the blood of Jesus do wonders.
Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ìtúsílẹ̀.
May the blood of Jesus do deliverance.
Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ìdáláre o.
May the blood of Jesus do that.
Kó wá tú Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bàbá, kó wá tú mi Sílẹ̀. Óyá, óyá, óyá o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Bàbá, ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ náà ṣàn torí tirẹ̀ ni.
The blood of Jesus is flowing because of you.
Ó ṣàn torí ayé rẹ̀ ni o.
It's flowing because of your life.
Óyá, kó ẹ̀jẹ̀ náà kó wá ṣiṣẹ́ agbára rẹ̀.
May the blood do wonders.
Ẹ̀jẹ̀ náà kó ṣiṣẹ́ ìwòsàn rẹ̀
May the blood do the healing job.
nínú ayé àwọn èèyàn. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bàbá, ó wá tú mi sílẹ̀. Olódùmarè o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bàbá, ó wá tú mi sílẹ̀. Ìnana makosata. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó yá, ó yá o, ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jọ̀ dákùtàn. Ó wá tú mi sílẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. The Facebook is not good. Is it? Somebody say poor reception on Facebook. Check yourself. Ẹ jẹ́ kí n mọ̀. Ó wá tú. Ó yá, dẹ̀jẹ̀ náà jáde, bàbá o. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Kó wá tú mi sílẹ̀. Kó wá tú mi. Ó yá, kó tú ayé mi sílẹ̀. Kó tú ọmọ rẹ sílẹ̀ láyé sẹ́. Ìnànà màkúṣàtàyàbọ̀. Kó tú iṣẹ́ rẹ sílẹ̀, Olódùmarè. Ọwọ́ agbára kó jáde, bàbá mi ńlá. Ìnànà màkúṣàtà. Ọwọ́ ìṣẹ́gun kó jáde lọ́wọ́lọ́wọ́. Gbogbo ogun kó wọlẹ̀, gbogbo ìjà ìyàn kó paradà. Ìkàpà sótò kó kònú ayé yín pátá lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn sẹ́. Ìnànàmà. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé àwọn èèyàn yìí. Ó yá, ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọmọ rẹ sẹ́. Ayé àmàgàbà tàtà. Ó yá, kó tú ayé rẹ sílẹ̀ ní òwú yìí. Ẹ̀ka yà kókó payaba. Ó yá, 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 ó yá. Ẹ̀jẹ̀ Jésù. Mo ní kó fọhùn jáde. Ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde sẹ́. Ẹ̀jẹ̀ Jésù náwó agbára rẹ̀. Kó wá tú mi, kó wá tú mi sílẹ̀ o. Ó yá, sọ fún kó wá tú mi sílẹ̀ sẹ́. Ó yá, kó wá tú ayé àwọn èèyàn sílẹ̀ lórúkọ Jésù. Ó yá, gbogbo èèyàn gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹ máa gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹ máa gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ máa gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ máa gba ìdáláre ní orúkọ Jésù. Ẹ máa gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ máa gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè ogun, lọ́wọ́ ìjà ọ̀tá, lọ́wọ́ ohunkóhun, lọ́wọ́ àṣẹkáṣẹ ètò lòdì sí àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù, lọ́wọ́ àbá òkùnkùn. Ẹ gba ìtúsílẹ̀. Kó wá tú mi, ó yá, kó wá tú ayé mi sílẹ̀, kó wá tú mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù ní tẹwà.
Call the name of Jesus wherever you are.
Olúwa, ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí.
Lord, do deliverance for my life today.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tí ń lé mi ká.
I want to be free from all this problem pursuing.
Olúwa, tú mi sílẹ̀ lónìí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ayé mi sẹ́.
God, loose me today from the sins of my life.
Mo fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ohun tó ń dààmú ìran mi, lọ́wọ́ ohun tí ò fẹ́ kí n rí ohun tí mò ń wá,
I want to receive deliverance from those things disturbing my generation. From those things that does not want me to get those things From the powerful one that doesn't want me to
lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n gba ohun tí mò ń béèrè, lọ́wọ́ àṣẹ ayé ẹni mọ́lẹ̀, lọ́wọ́ ogun tí ò fẹ́ kéèyàn dìde.
For those problems that are For the problem that does not want me to stand up.
Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà.
Call the name of Jesus wherever you are.
Olúwa, fún mi ní ìtúsílẹ̀ lónìí.
Lord, give me deliverance today.
Ẹ jáyé mi gba ìtúsílẹ̀.
Let my life Receive deliverance.
Ẹ jẹ́ kí ọwọ́ ogun kó padà nú ayé mi.
Let problem go.
Olúwa, tú mi sílẹ̀ sẹ́.
Father, free me.
Èmi náà fẹ́ mọ ohun tá ń pè ní òmìnira.
Know what they call
Mo fẹ́ mọ ohun tá ń pè ní ìṣẹ́gun.
I want to
Mo fẹ́ mọ ohun tá ń pè ní ìdáláre.
I want to know deliverance.
Ah, ó yá, Olúwa, tú mi sílẹ̀.
Father, free me today.
Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ó yá, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, tú mi sílẹ̀. Ayé mi ò gbúdọ̀ wà ní ìgbèkùn mọ́. Somebody lift your voice, the Lord Jehovah God to deliver you. You want a total liberty today. Olúwa, tú mi sílẹ̀ kí ìyanu mi farahàn. Ìyanu tí ọkàn mi ń fẹ́. Màyà bàkú ṣàtà dèbàkó pẹ̀rọ pẹ̀tẹ́tẹ̀ ní. Somebody pray, ask the Lord to set you free. Ó ní tí ọmọ bá sọ ọ́ di òmìnira, ó ló mọ̀ di òmìnira tòótọ́. Ìnana sọ́ńdọ̀ bàkú ṣàtà dèbò. Ẹ sọ mí di òmìnira. Ayé mi kó gba ìtúsílẹ̀. Iṣẹ́ mi kó gbà á. Mọ́nà lánàá kó gbà. Mo fẹ́ di òmìnira. Mo fẹ́ kúrò lọ́wọ́ ìgbèkùn. Mo fẹ́ kúrò lọ́wọ́ ogun ìdílé. Ọwọ́ ogun ìdílé tí ń ja ayé ẹni. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ọwọ́ kọ́wọ́ tí lòdì sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń bẹnu ayé tí ayé ẹni tí ò fẹ́ kí ayé ẹni dìde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí, Ọlọ́run. Ọlọ́run, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí o. Ọlọ́run, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun aléniká. Olúwa, ṣe ìtúsílẹ̀ fún ayé mi. Olúwa, dá mi láre kó tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Béèrè fún ìtúsílẹ̀ rẹ. Béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó gba gbogbo ẹrù kẹrù lórí rẹ lónìí. Gbogbo ẹrù tí ayé gbé sórí ẹni. Ní nànàmàkó sàtáyàgàbà. Ẹrù mọ́ ṣe rere. Ẹrù má rí ògo. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú ọkàn. Ìnànàmà lọ́wọ́ ìpòrúurú ọkàn. Ọmọlá ńlá kó béèrè fún ìtúsílẹ̀ ayé rẹ. Orúkọ Jésù dáadáa. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Ẹ sọ mí di òmìnira. Ẹ sọ mí di òmìnira. Ẹ fún ayé mi ní òmìnira tí ọkàn mi fẹ́. Mo fẹ́ rìn ní òmìnira ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Mo fẹ́ rìn ní òmìnira ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Ọmọlọ́run, béèrè fún òmìnira fún ayé rẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
A ní kó béèrè fún ìtúsílẹ̀
I want you to ask for this deliverance
lọ́wọ́ ogun adójútì ayé ẹni.
from the problem that wants to put your life to shame.
Ogun aṣọ ayé ẹni láláì máa ń ṣe.
Problem that wants to turn you to someone who doesn't know how to do it.
Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn.
Problem that wants to make you a backward person.
Ẹ pé orúkọ Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tí ń lé mi ká.
Free me today from this problem pursuing my life.
Ó ní kò sẹ́ni tí ò ní.
He said there's no one that doesn't have that.
Kò sẹ́ni tó lógun.
There's no one that doesn't have a problem.
Bíbélì kankan confirm rẹ̀.
Bible even confirmed it.
Òfin kò gbé gbogbo ìhàmọ́ lára wọn wọ̀.
That you should pray for all the armor of God.
Torí ohun tó ń dojú kọ.
Because what is facing you, call the name of Jesus.
Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ tó ń dojú kọ mí.
Lord, free me from this problem facing my life.
Ẹ fún mi ní ìṣẹ́gun sẹ́.
Father, give me victory.
Ẹlòmíì, ìṣòro ọmọ ló dojú kọ.
Some people is barrenness.
Ẹlòmíì, ìṣòro àìrówó ná, àìláṣeyọrí ni.
Some people poverty.
Orílẹ̀-èdè ò lè gbọ́ mbẹ̀.
And the country cannot even free you from that.
Orílẹ̀-èdè pé mo kúrò Nàìjíríà, mo travel.
That you leave your country does not mean you are free.
Story pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Hallelujah.
Amen.
Mo ní story pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Story is too much.
Ẹ wò, story ni. Torí pé ìyẹn gan ò túyàn sílẹ̀.
But that one cannot even save you.
Mo kàwé kò pé ìyẹn kọ́ ló ń pín pé ẹgbẹ́ mo túra múra síṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ ní tí Ọlọ́run ò bá wọnú iṣẹ́ lọ kókó ẹni rẹ̀ lẹ́ni sọ yẹn dà.
That you go to school does not save you. God's spirit is not there in that job you are doing.
Tó yóò bá ní ìtúsílẹ̀, múra sílẹ̀, apára kan ò pa nǹkan kan.
If you don't have
Àfi Ọlọ́run bá tú ọ sílẹ̀.
Until when God save you, God, free me today.
Ẹ tú mi sílẹ̀ lónìí. Ẹ jẹ́ kí n kó ònú ìgbèkùn yìí.
Let me move from this bondage.
Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tó fẹ́ sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn.
Free me from this power that wants to
Lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí báyé ṣe ń rí.
From this problem that doesn't want me to be as people.
Ọlọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí gbà bá ṣe ń rí gbàṣẹ́.
This problem that doesn't want me to get it.
Ẹ fi orúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun tó ní kí tèmi yàtọ̀.
This problem that say my That say my own That say my own.
Kó yàtọ̀ fún yẹ̀yẹ́. Kó yàtọ̀ fún ìyà. Ó yá, bá ogun náà wí.
Go against that
Àwọn Ọlọ́run sọ́dàdúrà. Ìdá labakuṣata labakuṣata labakata yaba. Ogun tó dúró ti ayé ọmọ tí ò fẹ́ kí ọmọ gbádùn ọmọ láyé. Ẹ bí orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kó oríṣẹ́ ṣe. Ẹ bí orúkọ Jésù dáadáa. Olúwa, bá ogun náà wí. Báwí, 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 báwí. Mayana makabakazadadagadagadaye. Orúkọ Jésù, ó dáná sẹ́. Olúwa, bá ogun ayé àwọn èèyàn yìí wí. Ogun ìdààmú yìí. Rántí pé ọdún yìí ti fẹ́ parí again. 2022 àlùtí fẹ́ bọ́ sí. Gbogbo ìrìn àjò àṣẹ tí ò gbúdọ̀ rìn má. Gbogbo ìrìn àjò ìtìjú ayé rẹ ò gbúdọ̀ rìn má.
Gbogbo ìrìn àjò àmúbọ̀ ò gbúdọ̀ rìn mọ́. Ìdè màkà pàpà sátàtàtàtà. Ò gbúdọ̀ gbé ayé rẹ nínú ìnira mọ́. Ọdún ọ̀tún la tún fẹ́ wọ̀ lọ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ já gbogbo jàǹkáríwọ̀ tí ń bẹ lára mi. Mànànà màkósà tó ní kàtàyà. Ohun tí ayé fi dáwọ́ bo ògo. Màkàlì bá gbogbo ewé tí ayé já sí ọ lára. Màyínà màkúsà tètè. Gbogbo okùn tó so mọ́ ọ lára. Gbogbo okùn tó so mọ́ ọ lára. Gbogbo okùn tó so mọ́ ayé ẹ lára. Gbogbo ewé tó wà lára rẹ. Ọlọ́run kò já. Olúwa já, Olúwa já gbogbo tó so mọ́ mi lára. Ẹja kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọ 2020. Ó yá, báwí, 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 báwí. Olùgbàlà, bá ogun ìwínú ayé mi. Mo fẹ́ dẹni òmìnira. Masanda liboko shanda yaba. Manene makasa tótótó lekaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù yìí Ọlọ́run ló jẹ́. Jésù yìí alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba ìyè, óyá óyá. Jésù yìí Ọlọ́run ló jẹ́.
Yóò. Jésù yìí.
Alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o,
Ọba ìyè.
Jésù yìí sá, Ọlọ́run ló jẹ́. Jésù yìí alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba ìyè, alágbára o. Jésù yìí Ọlọ́run ló jẹ́. Jésù yìí alágbára ni bàbá. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba ìyè. Mo ní Jésù yìí sá, Ọlọ́run ló jẹ́ o lórí ayé mi. Jésù yìí alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọ lọ́wọ́ ìgbèkùn ayé sá. Jésù yìí Ọlọ́run ló lọ́wọ́ ìṣòro. Jésù yìí alágbára ni bàbá. Ó dé o, ó dé o, yóò tú mi sílẹ̀ o lórí ayé mi o. Jésù yìí o, ọba ìyè. Gbogbo ìyẹn gbọ́ lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ ṣá. Jésù yìí alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Bàbá Jésù yìí o, ọba ó yá, ó yá, ó yá o. Jésù yìí Ọlọ́run ló lórí ọmọ rẹ ni. Alágbára ni. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Bàbá Jésù yìí o, ọba yìí. Ogun tó ní ọ̀gá kó padà sẹ́.
When the problem facing you disembark from you.
Ogun tí ń dààmú ayé ẹni kò wọlé sẹ́ o.
May the problem be swallowed by God.
Ó dé o, ọba ó yá, ó yá. Ọlọ́run ló jẹ́ bàbá. Alágbára ni ó yá. Ó dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba ìyè. Ó dé o, yóò tú mi sílẹ̀ bàbá. Jésù yìí o, ọba. Ó dé, ó dé o, lórí ogun, olórí ogun dé sá. Yìí o, ọba. Olóde, òde o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba. Òde. Olóde Olùmarè dé. Jésù yìí o, ọba yìí. Ẹnikẹ́ni tó bá tẹ ẹ̀jẹ̀ lẹ̀ nítorí tiẹ̀.
Everyone who poured out blood because of you.
Ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tiẹ̀.
Everyone who makes sacrifice of blood because of you.
Lórúkọ Jésù, Ọlọ́run kó dá ibi yẹn padà sórí ẹ̀.
May it be upon the person.
Let God send it back to sender.
Amen.
Anyone tó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tiẹ̀.
Ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí ayé ẹ̀. Kọ́lọ́run kó dá ogun náà padà sórí ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó sọ gbogbo ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ dasán.
Amen.
Yóò dé o, yóò tú mí sílẹ̀ o. Bàbá Jésù yìí o, ọba, óyá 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 óyá. Ó dé o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, ọba. Gbogbo àpá ogun kó parẹ́ o. Ó dé o, yóò tú mí. Gbogbo àpá ogun tó ń bẹ lára ẹni.
Every mark of problem.
Yìí nínú àmàkùsà tàlíbàkà. Gbogbo àpá ogun tá yẹ ẹni gbé kiri. Ní orúkọ Jésù kó parẹ́.
Every mark of problem. Amen.
Àpá yẹn ò gbọdọ̀ rí mọ́. Kó parẹ́ kúrò lára rẹ. Gbogbo àpá ogun tí ayé ẹni gbé kiri. Mo pàṣẹ ní orúkọ Jésù. Àpá ogun parẹ́ lónìí. Mo pàṣẹ ní orúkọ Jésù. Àpá ogun parẹ́ lónìí. Ní orúkọ Jésù. Mo pàṣẹ lórúkọ Jésù. Gbogbo àpá ogun tí bẹ lára ẹni parẹ́ lónìí. Óyá òde o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, àlì ànànà màkùsàtà. Òde o, yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o, ọba iye. Ẹnìkan, ohun tí mo wò yìí.
Someone, what I'm seeing.
Ìkíní, ẹnikẹ́ni tí àpá ogun wà lára ẹ̀ tí ń gbé kiri.
First of all, whoever has a mark upon him, a
Upon the mark of battle,
mark of battle upon him,
tó ń gbé àpá ogun tó wà lára ẹni, Ọlọ́run kó parẹ́.
that is carrying it, May God wipe it out.
Ẹnìkan, bó ṣe bá ṣe kọrin, mo rí pé oúnjẹ, ṣùgbọ́n oúnjẹ wa dàbí oúnjẹ àjẹkù.
I see someone eating a leftover food.
Okay. Ẹni oúnjẹ àjẹkù ni.
He has a leftover food with him,
Ṣùgbọ́n oúnjẹ àjẹkù yẹn, wọ́n ẹni ẹ jẹ.
But the person actually ate it.
Ó jẹ, ẹni ẹ jẹ. Èmi ò wá mẹ́ni tó súnmọ́ dáadáa tó jẹ nǹkan kù.
I now don't know so one whom you are close to that are giving you a remnant of food.
Tó jẹ tó bóyá ìfẹ́ ni wọ́n fi gbé lánàá pápápá.
Maybe you ate it because of love you have for the person.
Mọ́mì, kí ló kù yìí ọba lò, ṣùgbọ́n tó lò yẹn ó yàtọ̀.
But what you have eaten is different from what you thought.
Wọ́n fi ẹnikẹ́ni tó bá tó lo àlùmọ̀ǹdà.
Someone who used a magic.
A cunning way to rob you of your blessing. Ẹni tó lo àyínìke ènìyàn láti jà ọ́ lólè.
Someone who played a cunning game with you.
Ẹni tó gbóúnjẹ lẹ̀ tó jẹ́ kù, tó wọn náà dẹ̀ ó fi bóyá ìfẹ́ ló fi jẹ́, bí ebi ló fi jẹ́, mi ò mọ̀ lè tó ní mọ́tà pé ó ṣàgbé àánú pápápá.
Steal your Someone that you ate the leftover food.
Ṣùgbọ́n ohun tó jáde lẹ́yìn ẹ̀ ó ju pé kéèyàn jẹ oúnjẹ yẹn lọ.
But what has come out of it is more than you eating that food.
Àtijọ́ yẹn, ẹni ẹ̀yìn ló fẹ́ sọ ọ́ dà.
And since that day, you have been a backward person.
Pé kọ́wọ́ ẹ má tó ẹnu.
So that your hand will not be able to feed yourself.
Pé kó máa wá kiri bẹ́ẹ̀ kó má tó.
You will be searching for it, you will not get it.
Èmi wá sọ̀tà pẹ̀lú àṣẹ Ọlọ́run lónìí.
I now say with the authority of God today, whatever people has done against you, amen, may it become invalid.
Ohunkóhun tí ayé ṣe fún ọ, lórúkọ Jésù, kó di asán lónìí. Ibikíbi tí ayé ti yọjú sí ayé rẹ lónìí, ìrántí wọ́n ti fi nǹkan gba nǹkan sọnù lọ́wọ́ rẹ.
Wherever people have come against you, that have taken or exchanged something with you, they have used something to exchange something with you.
Èyí tó fi nǹkan gba nǹkan sọnù lọ́wọ́ rẹ. Èyí tó fi nǹkan gba nǹkan sọnù lọ́wọ́ rẹ.
They have used something to exchange something bad for you.
Ní orúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́.
Amen.
Ẹni lórúkọ Jésù, mọ ìtúsílẹ̀ yìí.
Amen.
Àkókò ìtúsílẹ̀ ti tó. Ní ipò ẹ̀yìn, kọ́wọ́ má tó ẹnu. Ní orúkọ Jésù, kọ́wọ́ má tó ẹnu. Mìíràn màkà fàkàsàtà pé kẹ́ wá máa gbé, kẹ́ ó ṣáà máa béèrè ṣáá ni, kó máa bá bọ́ ìrẹsì, kó máa bá gbogbo rẹ̀ lọ ní pé kí wọ́n má rí tiẹ̀ ṣe. Ní orúkọ Jésù, ọwọ́ ogun tó sọ ẹ́ sẹ́yìn kó parẹ́ lára rẹ lónìí. Ní kabali poli ṣáìdà káyà, ní orúkọ Jésù, ogun náà kó padà, ògo rẹ kó padà wá.
Amen.
Mo ní ayé ń fóúnjẹ gba nǹkan lọ́wọ́ ẹni.
He said people used to use you exchange something good because of food.
Ṣé kò sí ní Bíbélì ni?
Is it not there in the Bible?
Jákọ́bù, àsáró ló fi rọ́ sí Sọ́ọ̀lù ọmọ tiẹ̀ lára.
Jacob actually witnessed that in Bible.
Ṣé kò ní sí àsáró ló fi gba nǹkan lọ́wọ́ ẹ̀?
It's porridge.
Máa kú, ebi ń pa òun. Ó ní pé máa wọrí àsáró rẹ́dẹ́rẹ́dẹ́ ni tó pọ́n lálálá ló dojú ẹ̀ ló ṣe yoyoyo. Mo ní lóní jẹ́ lò ọ̀nà ò lè lo kínní, àní jẹ́ lò, òun fẹ́ kú. Ó ní má ta nǹkan rere nínú ayé rẹ o. Ó ní jẹ́ kó ń lò ó. Ní òun búra fún òun ni.
Búra kó gbé gbé ògo ayé ẹ fún mi.
Say you have to swear That you have to give me that your glory.
Ògo tí ò lè gbé tó gbà.
This glory that cannot favor him.
Lójú ẹ̀ fi rí dẹ́dẹ́dẹ́dẹ́.
That was why he suffered.
Ẹni òun náà délé Lábánì pé ìwọ kẹ̀ wàá ṣerú kún bí ni.
And Laban actually said, "You are
Àgbà tó náà rí pé ògo ológo yóò lè lòun kò lè là òun láyé.
Until when he sees that he's
Ó gbá Ọlọ́run pé fún mi lógo tèmi, mo ti gba ògo ológo.
That is why when he
Àbí tó o bá dá ìbùkún padà fún mi.
Until when you restore
Ọlọ́run pé ta kí lorúkọ rẹ sẹ́?
What is your name?
Ó ní Jákọ́bù.
Said Jacob.
Ajógogbé ni ọ́.
That you are a stealer.
Ajínigbẹ́sẹ̀ ni ọ́. Ó yẹ sọ gbà bẹ́ẹ̀, àwọn ló ń gbà. Ọlọ́run pé látòní lọ, Ísírẹ́lì ni ọ́.
And he said, from today you are going to be And he became a Name of Jesus.
Ó sì di ẹni púpọ̀ láyé. Ẹ pe orúkọ Jésù. Ibikíbi táyé tọwọ́ bọ ayé mi o.
Wherever people have
Kílì àmàkáì pàórí ṣáìdà. Ibikíbi táyé tọwọ́ bọ ayé ọmọ mi.
People have touched the
Olúwa, mú ọwọ́ náà kúrò.
Take away the
Ó wọlé ọkọ, ayé tọwọ́ bọ ayé ẹ. Ohun tó ṣẹlẹ̀ sí tó rí lé bàbá. Olórí lé ọkọ. Màyílì ká parusa tẹ́lì kàtàkàtàkàtà. Màyílì ká pari pàtí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ohun tó rí Nàìjíríà lórí lu èbó. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tí ayé ti tọwọ́ bọ ayé mi o. Ìkàbàkúsà tàtàtàtà. Olúwa, mú ọwọ́ ogun náà jáde. Olúwa, mú ọwọ́ ìjà náà jáde. Gbogbo alágbára tó lóun ó fojú rẹ rí. Iná máa kó bẹ̀rẹ̀ bẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbogbo alágbára tó lóun ó fojú rẹ rí. Bó o tí ì mọ ibi tó ń lọ. Alágbára tó lóun ó fojú rẹ rí. Bó o jẹ ọ níyà ni. Ẹ bí orúkọ Jésù. Olúwa, bá ogun náà wí. Ẹ tú mi sílẹ̀ lónìí. Lọ́wọ́ agbára tí ń jayé mi lógun. Lọ́wọ́ agbára tí ń bá ayé mi jà. Iná nàmà kú pàkúṣà tẹ́lẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Màkàbá nanana sọ́dọ̀ bàkàtà. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Mú ọwọ́ ogun kúrò lára mi sẹ́. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi nú ayé mi. Ọwọ́ ogun tí ń jẹ ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni tẹ́gbẹ́. Ọwọ́ ogun tó jẹ ayé ẹni, èyí tí ò fẹ́ kó lákòjọ. Ó ṣáà ń jáde every day. But nú àkáǹtì ẹni, zero ní ń jẹ́. Red ní pẹ́ẹ́nì bẹ̀. Màkàlí bàkú ṣàtàlìgàyà. Ó yá, ó yá, yá. Onígbèsè ń pè gbogbo gbà. Màkàlí bòkò pàkú ṣàtẹ̀. Ó yá, mú ayé mi kú o. Ní kàpàkú ṣàtẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Àní pé Olúwa, bá ogun ayé mi wí.
Father, come against the problem in my life.
Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ẹ̀yin tẹ̀ tí ṣe àkíní ẹ̀, ó yẹ ṣí ẹ. Ṣé kí n sọ pé 20 times ní 100 times? Bàbá, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o bàbá. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó ní bógun ayé mi wí bàbá. Gbogbo ogun tí ń jà ayé àwọn èèyàn yìí kó parẹ́ pátá. Ogun má ríṣẹ́ ṣe, má rògbòlò. Gbogbo ogun tó ń dààmú ayé ẹni kó padà sẹ́. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Mo fẹ́ kó orúkọ Jésù.
I want you to call the name of Jesus.
Gbogbo ogun ayé rẹ kó kọ́ Ọlọ́run kó bá wí.
Every problem, God should go against it.
Bàbá, iná wá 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 wájú wọn. Ah, iná wá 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 ó wájú wọn. Ogun tí mo jà já já tí kò ṣẹ. Bàbá, wá wá wájú wọn. Bàbá, iná wá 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 wájú wọn. Ó yá, iná wá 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 ó wájú wọn. Ogun tí mo jà já já tí kò ṣẹ. Bàbá, iná wá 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 ó wájú wọn. Iná.
I want you to ask for the fire of God.
Lórúkọ Jésù, iná wá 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 o, wájú wọn run. Ogun tí mo jà já já tí kò ṣá bàbá. Iná wá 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 wá. Ó yá, gbàdúrà. Iná wá wá wá. Ogun tí ń lé ọká tí ò tí ì padà yẹn. Wá wá wá. Ọlọ́run òru èèyàn ló burú. Ogun tí mo jà já já tí kò ṣá. Iná wá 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 wájú wọn run. Ah, iná wá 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 wájú wọn run. Bàbá. Iná wá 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 wájú wọn run o. Ogun tí mo jà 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 tí kò ṣá. Ó iná wá wá wá. Ó yẹ gbàdúrà sẹ́. Iná wá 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 wájú wọn. Ó yá o. Iná wá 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 wájú wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣá. Bàbá, iná wá. Ogun tó fẹ́ sọ ìnira láì má ṣe yẹn. Jésù bá mi ṣe o. Iná wá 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 o. Wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹṣẹ. Iná wá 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 wájú. Iná Ọlọ́run ṣá. Àìpẹ́sà ìlànà kò sàkà. Bàbá, iná wá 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 wájú wọn. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 wájú wọn. Mo fẹ́ kó o pe iná Ọlọ́run sọ̀kalẹ̀ sẹ́.
I want you to call upon the fire of God.
Mo fẹ́ kó o béèrè fún iná alágbára ńlá.
Ask for that great fire.
Ó na kí ogun iná ṣẹ́.
It is a must for that problem to be
Ogun tí ò fẹ́ kí èèyàn gbádùn ayé.
The problem that doesn't want you to enjoy.
Ogun tó fẹ́ sọ yẹn dé èrò ẹ̀yìn láyé.
Problem that wants to make you a backward person.
Olúwa, bá mi ṣẹ́ ogun yìí.
Father, conquer this problem.
Olúwa, bá mi ṣẹ́ ogun yìí.
Father, conquer that problem.
Olúwa, bá mi tẹrí ogun yìí ba.
Bow that problem.
Olúwa, tẹrí ogun yìí ba fún mi.
Bow that problem.
Olúwa, tẹrí ogun yìí ba fún àwọn èèyàn.
Bow that problem.
Ogun aléniká yìí.
Problem that
Ogun aléniká yìí. Ẹ fi orúkọ Jésù. Olúwa, bá mi ṣẹ́ ogun yìí. Nínú ayé àwọn èèyàn iṣẹ́. Ogun adó ti ayé ẹni. Ogun adó ti ayé ọmọ ẹni. Ẹ fi orúkọ Jésù. Ìwọ ogun ìwọ lẹ́nu ayé mi. Ìwọ ogun ìwọ lórí iṣẹ́ mi. Ìwọ ogun ìwọ lórí ọ̀nà mi gbogbo. Ẹ fi orúkọ Jésù. Olúwa, tẹ̀rí ogun ìbà. Olúwa, tẹ̀rí ogun ìbà. Olúwa, tẹ̀rí ogun ìbà. Alágbára yìí, bá mi kọlù. Ọmọ ìlànà kò gbàdúrà. Alágbára tí ń bẹ lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Olúwa, bá mi kọlù. Olúwa, kọlù alágbára yìí. Olúwa, kọlù alágbára yìí. Ní orúkọ Jésù. Olúwa, kọlù alágbára yìí. Olúwa, kọlù ìkà èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa, kọlù. Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọmọ ìlànà kò gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà.
The host of heaven, fight on my behalf.
Ìjà yìí kò gbúdọ̀ jẹ́ tiẹ̀.
This problem must not be yours.
Tó bá jẹ́ torí ẹ̀lú ẹ̀ fail mbẹ́.
If it is for you, then you are going to fail.
Ìwọ lè wọnú ògiri jáde.
Can you go inside the wall and come out?
Àbí wọ́n lè wà Nàìjíríà kó dé Amẹ́ríkà?
Or can you be in Nigeria at the same time in America?
Àbí o lè wà l'Amẹ́ríkà kó lọ Nàìjíríà?
Or can you be in Nigeria and be at America at the same time?
Àwọn alágbára èèyàn wà.
Those powerful men can do that.
Bẹ́ẹ̀, àwọn alágbára èèyàn wà o.
Those powerful men can do that.
Èyí tó bójú pọ́n wọ́n lè mọ bọ́sibọ́lé, wọ́n lè mọ nǹkan. Bí yóò lè sọ pé ó tì pé kò sí.
Bible never said it's not possible.
Nígbà tí mo ní Mósè ju ọ̀pá tiẹ̀ lẹ̀.
Moses laid down his rod and we believe that that is power of God.
Gbogbo alágbà pé agbára Ọlọ́run nìyẹn. Ọlọ́run ló rán.
God sent
Ṣé àwọn ọmọ Egypt náà ju tiwọn náà lẹ̀?
What of the Egyptians?
Pé kí lélẹ̀, kí ló gbé wáyìí?
They actually did the same thing.
Kí wá lélẹ̀ yìí?
That what is this one?
Àwọn náà lágbára láti ṣe lè Àwọn náà sọ tiwọn lẹ̀.
They have the power to do the same thing. They actually did the same thing.
Ohun tó wá mú ìyàtọ̀ wá bẹ̀rẹ̀ tí Ọlọ́run gbé tiwọn mì.
But what brought the difference? God, one zone swallowed their own.
Ọ̀nà kí ogun ayé rẹ kí Ọlọ́run gbé mi lónìí.
It must for God to swallow your problem.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ jẹ́ kí ogun tó ń lé mi ká padà.
Let this problem follow me.
Mo ní 2021 ló tún fẹ́ lọ yẹn.
Disembark I am going into 2021.
Ìrìn àjò ẹ̀ gbọ́dọ̀ rí bó ṣe rí nínú ọdún yìí sẹ́.
Your journey must not be the same.
Ohun tó ń lé ọ ká padà ní ọdún yìí o.
What is pursuing you must go back.
Ohun tó ń yọ ayé mi lẹ́nu padà.
What is disturbing your life must go back.
Ohun tó ń di ògo mi lọ́wọ́ padà.
What is disturbing your glory must go back.
Ohun tó ń fi àjẹ mi padà.
What is making you to be a slave must go back.
Ohun tó ogun tó ń pọ́n mi lójú padà.
What is making you to be a slave must go back.
Ọ̀rọ̀ èèyàn tí ń bá ayé mi jà padà.
Every problem fighting must go back.
Ọ̀rọ̀ èèyàn tí ń jà mí lógun padà.
People fighting against you must go back.
Ọ̀rọ̀ èèyàn tí ń daṣẹ́ mi rú padà.
People disturbing your job must go back.
Ní àárọ̀ yìí mo sátọ̀ wá.
Today I have come unto you.
Mo sátọ̀ wá.
Today I have come unto you.
Mo sátọ̀ wá.
I have come unto you.
Mo sátọ̀ wá.
I have come unto you.
Mo sátọ̀ wá.
I have come unto you.
Tú mi sílẹ̀ ní.
Father, loose me today.
Tú mi sílẹ̀ ní.
Father, free me today.
Má wò mí ràn má.
Father, do not look me like Father, do look me.
Má wò mí ràn má. Dá mi láre ni.
Father, free me today.
Dá mi láre ni.
Father, free me today.
Yanjú ọ̀rọ̀ mi ni.
Father, deliver me today.
Bá ogun náà wí fún mi ni.
Father, go against that problem today.
Gbé mi dìde ni.
Father, make me arise today.
Gbé mi dìde ni.
Father, make me arise today.
Ṣẹ́gun fún mi ni.
Father, give me victory today.
Ṣẹ́gun fún mi ni.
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 Give me victory today.
Gbè mí níjà ni bàbá.
Father, fight on my behalf today.
Gbè mí níjà ni bàbá.
Fight on my behalf today.
Ọmọ ńlá ló kó gbàdúrà.
Can you turn that to prayer?
Olódùmarè, gbè mí níjà ni.
Savior God, save me today.
Gbè mí níjà ni. Bá ń fìjà fún ọ̀tá mi.
Father, give battle unto my enemy.
Bá ń fìjà fún ọ̀tá mi.
Give fight unto my enemy.
Ẹ sọ mí di òmìnira.
Father, give me freedom.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ mi lórúkọ mìíràn tí mo ní ni mo sà.
Agbára
Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Olúwa, tú wọn ká o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Orúkọ Jésù, ẹ forí. Ó yá, ó yá, ó yá o bàbá mi. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ìwọ ló ní kí n ké pè ọ́, bàbá mi àgbàṣẹ́. Ìwọ ló lágbára lórí ogun, orúkọ rẹ ni.
You are the one that have problem over every problem.
Orúkọ Jésù tí kú gbọ́ tó wọlé lọ.
The name of Jesus that bows down death.
Orúkọ Jésù tí àrùn gbọ́ tó wọlé ṣẹ́.
That bows down
Orúkọ ńlá gbèjà ayé mi ò bàbá.
that great name.
Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ah! Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ ńlá. Ayé màkàsádà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Kọ́lọ́run dìde o. Bàbá, orúkọ tí a ní ni a pè. Orúkọ Jésù. Agbára tí a ní ni a sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Orúkọ Jésù, ẹ forí gbárí. Ṣé ọkàn rẹ payá? Ó yá, gbàdúrà. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Má forí gbárí o. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Gbogbo ibi tó ti fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ rẹ ni. Ìjà àìyedè kó ṣẹlẹ̀ láàárín wọn ṣẹ́. Gbogbo èèyàn tó kóra wọn jọ nítorí ọmọ rẹ ni.
Everyone that gathered because of you.
Ọlọ́run kò tú wọn ká o.
May God scatter them.
Ìṣẹ́gun rẹ dé.
Your victory has come.
Ẹ gbé orí yín sókè. Bàbá ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Bàbá Gbogbo ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Gbogbo agbálagbà tó fìyà jẹ ọ́ láti jọ yẹn.
Every problem that is making you to suffer,
Ogun tí ń lé ọ ká yẹn sẹ́.
problem that is running after you,
Ogun tí ń lé ọ ká sẹ́.
The battle that is running after you,
Ogun tó fẹ́ sọ ayé ẹni di èrò ẹ̀yìn.
The battle that wants to make you a backward
Ogun tí ò fẹ́ sọ ẹni di aláìmọ̀, tí ó fẹ́ sọ ẹni di aláìmọ̀ ṣe ènìyàn.
battle that wants to make you as someone who doesn't know
Ó yá, kó padà sẹ́.
May he,
Kó gbé orí sókè, Jésù dé.
May they be lifted up.
Kó gbé orí sókè kí ogun náà wọlẹ̀.
May they be lifted up.
Ẹ gbé orí yìí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Bàbá, ẹ gbé orí yìí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Òde, òde, ọmọ aládé wúrà dé o. Òde, ó ti dé, òde, ọmọ aládé wúrà dé. Òde, òde, ọmọ aládé wúrà dé sá. Lórí ayé rẹ o, lórí ọmọ rẹ sẹ́, ọmọ aládé wúrà dé. Olóde, òde kó wá gbàjọba, ọmọ aládé wúrà dé sẹ́ o. Ee, òde, ọmọ aládé wúrà dé. Olóde, òde, ọmọ aládé wúrà dé sẹ́. Ayé makasata, òde, ọmọ aládé wúrà dé. Ó ti dé, ó ti dé, ọmọ aládé wúrà dé. Olódùmarè, òde, ọmọ aládé wúrà, ọmọ aládé wúrà dé, adé, óyá, ọmọ aládé wúrà dé. Ìnà màkúṣàdá, ọmọ aládé wúrà dé o, lórí ayé rẹ o, ọmọ aládé wúrà dé, ọmọ aládé wúrà dé, ọmọ aládé wúrà dé sẹ́. Ó yá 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 yá, lórúkọ Jésù. Ó ti dé lórí ayé rẹ, kó ṣèyanu. Ilé àmàkàsà, ó ti dé lórí ọmọ rẹ, kó farahàn sẹ́. Ó yá, ló ti dé kó wá gbàjọba lórí ayé rẹ o. Gbogbo agbára tí ń ṣe olókùn kó ń jẹ nípa, lórúkọ Jésù, kó wọlé. Gbogbo alágbára tí ń da ayé ẹni mọ́lẹ̀ wọlé lórúkọ Jésù. Ọmọ aládé ti dé láti gbàjọba nínú ayé àwọn èèyàn yìí. Yìí ní màkúkà pàṣátà ní kápáyà. Aládé ìwúrà ti dé láti gbàjọba nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, lórúkọ Jésù. Ọmọ aládé wúrà dé, aládé, ọmọ aládé wúrà dé o. Ó yá, ó yá, ọmọ aládé wúrà dé sá. Ó yá, ó dẹ̀ kó orí ṣe láyé, ó dẹ̀ kó orí mú sá. Ọmọ aládé, ó nà kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ ni o. Ọmọ aládé, ó nà kí ọwọ́ rẹ̀ kó tẹ̀ láyé sá. Ọmọ aládé, lórúkọ Jésù, lónìí ni Ọlọ́run kó ṣe. Ọmọ aládé, lónìí lọ́kọ́lọ́run kó gbàjọba lórí ayé rẹ̀ o. Ọmọ aládé wúrà, ọmọ aládé wúrà dé sá. Ọmọ aládé wúrà dé o. Lórúkọ Jésù, lórúkọ Jésù, àìmọ̀sí, lórúkọ Jésù. Ọlọ́run kò yẹ ọ́ lẹ́nu oṣù yìí. Ìnana makusa katatatatatatata mayagabakusa tó bẹ̀rẹ̀ katakatakata. Ní orúkọ Jésù, ẹ gba ìyanu yìí. Ọmọ aládé, lórúkọ Jésù, ẹ rí ògbónú ọdún yìí. Gbogbo eré gbogbo tẹ́tí wá, ẹ̀rí gbà lórúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu yín kó ṣẹlẹ̀, kó Olúwa kó ṣe bẹ́ẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Iṣẹ́ rẹ ò ní bàjẹ́.
Your job will not be destroyed.
Mo sọ̀rọ̀ àṣẹ sórí rẹ lónìí, iṣẹ́ rẹ ò ní bàjẹ́.
Amen. I speak a word of authority.
Gbogbo ẹni tó fẹ́ sọ oúnjẹ ní di àbàṣà.
Whoever wants to turn your food onto mess,
Ó rántí ọ̀rọ̀ kan. Gbogbo ẹni tó fẹ́ sọ oúnjẹ rẹ ní tó fẹ́ sọ di àbàṣà.
That one, whoever wants to turn your food into mess.
Àwọn máa pé kí ni ìkan ń ṣe ní Buhari ń ṣe nídìí àgbọn. Ọ̀nà ń ṣe àbàṣà ń bẹ̀. Hallelujah.
Amen.
Gbogbo èèyàn tó fẹ́ sọ ayé rẹ di àbàṣà.
Whosoever wants to turn your life into a mess,
Tó fẹ́ sọ iṣẹ́ ẹni tó fẹ́ tó ń tọwọ́ bó oúnjẹ ni tó kàn fọwọ́ tó fọwọ́ ń gun tó ń fọwọ́ ń gun tó ń ṣe yamayama.
that is just tearing your food and turning it into mess.
Tó ń sọ oúnjẹ ni tó ń sọ tó ń sọ tó kàn tọwọ́ bọ̀ kó ń ṣe yàmà kí ẹ máa fọwọ́ kó máa fọwọ́ gún oúnjẹ kó máa Lórúkọ Jésù, iṣẹ́ rẹ ò ní bàjẹ́.
Is tearing your food with Amen. Your work will not be destroyed.
Iṣẹ́ rẹ ò ní bàjẹ́.
Amen.
Iṣẹ́ rẹ ò ní bàjẹ́.
Amen.
Ẹnikẹ́ni tó bá pinnu pé òun ó fojú ẹ rí.
Whosoever is planning to go against you,
Mo ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀ ni mo ń sọ̀rọ̀ jáde fún ẹnìkan. Ẹni tó ti ń pé má worry, nǹkan tójú àárí láyé.
Whosoever has promised that pay,
Lórúkọ Jésù, gbogbo ipá rẹ̀ kó bàjẹ́.
May all his part destroyed.
Gbogbo èèyàn tó bá sọ pé àwọn á pé ojú kò bá jẹ́ ọ̀rọ̀ la mò ń sọ yìí.
Even if it's
Ẹnikẹ́ni tó bá nípa ẹ fílẹ̀ máa fojú ẹ̀rí dẹ́ndẹ́ndẹ́ndẹ́.
Whosoever says is going to punish you.
Ní orúkọ Jésù, ìmọ̀ rẹ̀ kó di òfo.
Amen.
Àbá rẹ̀ kó bàjẹ́.
Amen.
Ète rẹ̀ kó yí dànù.
Amen.
K'Olúwa kó gbé ọ níjà.
Amen.
K'Olúwa kó jà fún ọ.
Amen.
Níbikíbi tó bá ti rò ó, k'Olúwa kó dá padà fún ọ.
Amen.
Níbikíbi tó bá ti gbèrò rẹ̀, lórúkọ Jésù, k'Olúwa kó dá padà.
Amen.
Ìwọ kó borí ogun ènìyàn.
Amen.
Ogun èèyàn ò ní gbé ọ sẹ́lẹ̀.
Amen.
Ogun èèyàn ò ní rí ọ mú.
Amen.
Ká tó gbà, a ní ìṣẹ́jú kékeré díẹ̀ sí láti lọ. Ẹni tó fẹ́ give testimony yẹn, ẹ lè pè wọlé. Nọ́mbà yẹn is 240-593-2570. Ẹ wẹ́n tẹ́ bá ní testimony, ẹ mo fẹ́ ká pè wọlé. Ẹni tó ní testimony yẹn nìkan ní testimony lónìí, ẹ lè pè wọlé. 240-593-2570. Ẹ lè sáré pè wọlé kíákíá. Ẹnì kan tó pè wọlé, jẹ́ kí n fi nọ́mbà mi, jẹ́ kí n múná kí n lè mọ̀ kán pè wọlé, jẹ́ kí n fi sí vibrate. Okay, so I will know. Ẹ pé orúkọ Jésù tó pè wọlé.
Call the name of Jesus.
Olúwa gbé mi sókè sẹ́.
Father, lift me up today.
Olúwa gbé mi sókè sẹ́.
Father, lift me up.
Ẹ ṣe ìgbédìde mi lónìí.
Father, make me arise today.
Ẹ gbé mi dìde.
Father, lift me up today.
Olúwa gbé mi sókè sẹ́.
Lift me up today.
Ẹ gbé mi dìde.
Lift me up today.
Ẹ jẹ́ kí n jẹ́ èèyàn láàrin ẹbí.
Let me be somebody among my family.
Ẹ jẹ́ kí n jẹ́ èèyàn láàrin ìlú.
Let me be somebody in my town.
Olúwa gbé mi dìde.
Father, lift me up.
Ṣe mí lógo.
Make me a glorious person.
Decorate ayé mi fún rere.
Father, decorate my life with glory.
Jẹ́ kí ayé rí inú ayé mi kó lọ́rọ́.
Let people see in my life.
Jẹ́ kí ayé rí lórí iṣẹ́ mi.
Let people see it in my job.
Jẹ́ kí ayé rí inú ayé ọmọ mi.
Let people see it in the life of my Make me glorious.
Ṣe mí lógo ohun rere. Ó yẹ ọmọ náà sọ́dà dùà. Orúkọ Jésù, ṣe àwọn èèyàn yìí lógo, bàbá. Olúwa, ṣe àwọn èèyàn yìí lógo. Olúwa, ṣe wọ́n lógo. Ṣe wọ́n lógo. Ṣe wọ́n lógo. Ṣe ìyanu nínú ayé àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹ wọ́n ti pè wọlé. Hallelujah. Ẹ káàárọ̀. Ṣá àárọ̀ ni àárọ̀. Ẹ káàárọ̀. À ń gbọ́ yín mà.
Mo fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà mí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá mi sí. Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ.
Bàbá.
Mo wà láàyè, mo wà láàyè. Ah, ọpẹ́ ló yẹ ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé bàbá.
o Bàbá.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe
Ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tá à ń pè tó ń jẹ́, Ọlọ́run tó fi àánú kó mi yọ, Ọlọ́run tí ò jẹ́ kí n dòkú Ọlọ́run tí ò jẹ́ kán fojú sunkún mi, Ọlọ́run tí ò jẹ́ kí n sọmọ nù, Ọlọ́run tí ò jẹ́ kí mi náà sọ ẹ̀mí mi nù, Ọlọ́run tí ò jẹ́ káwọn èèyàn bọ́ bàtà burú sẹ́nu ọ̀nà mi, Ọlọ́run tó jẹ́ kí n tún rí December, Ọlọ́run tó mú mi jáde nínú oṣù November yìí pẹ̀lú ayé àtàlàáfíà, Ọlọ́run tí ò jẹ́ kán dẹ̀mí ọkọ mi légbodò, Ọlọ́run tí ò jẹ́ kán dẹ̀mí ẹ̀mí gun fúnra mi légbodò.
Jésù ṣe. Amen. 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 Amen.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé èṣù gbógun, torí iṣẹ́ èṣù ni, torí his threefold ministry is to steal, to kill and to destroy. But those threefold ministry, the Lord destroy it last week Tuesday.
Amen. Amen.
Ọlọ́run tá à ń pè tó ń jẹ́ wa, tó gbà mí lọ́wọ́ ikú, lọ́wọ́ adigunjalè.
Amen.
Mo dúpẹ́ pé mo ké pé mo kọ́ fẹ́ máa sọ pé Olúwa, báwo ni mo ṣe lè máa ké pè ẹ́ tó lè jẹ́ kí irú nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀? Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ̀mí mímọ́ bá mi wí lóníṣó mọ ohun tí mo fẹ́ ṣe ni. And kó tó di pé nǹkan yẹn kó tó end báyìí, ah, ó fọwọ́ agbára rẹ̀ hàn. Ẹnì kíní kọjú sẹ́nì kejì, kò jọ pọ́n fẹ́ bára wọn jà, wípé ẹ jẹ́ ká kúrò níbí, ẹ jẹ́ ká máa lọ. Mo dúpẹ́ pé olè ara, olè ẹ̀mí ò jà mí. Mo dúpẹ́ pé àwọn tó wọ̀n mọ́lé mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n wá fi ọ̀fọ̀ láti wá mọ̀ bẹ̀. Mo dúpẹ́ tọ́lọ́run ò jẹ́ kán kọrin ọ̀fọ̀ jáde láti inú ilé mi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé mi ò sọmọ nù, mi ò sọ ẹ̀mí nù.
Amen.
Mo dúpẹ́ pé Ọlọ́run fi àánú gbà mí. Mo ké pè, ó sì dá mi lóhùn.
Amen. Amen.
Ah, ní gbogbo ọ̀nà mo sọ pé Ọlọ́run ṣe. Mo dúpẹ́ pé àyè ọpẹ́ tún yọ.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ pé ó jẹ́rìí ara rẹ̀ síbẹ̀. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fi máa ń gba ẹ̀mí àti ìdílé mi nígbà tí gbogbo àwọn nǹkan yìí bá ń ṣẹlẹ̀. Nítorí tí n bá bójú ẹ̀yìn, tí n bá wo àwọn nǹkan tọ́lọ́run ti ṣe, táwọn ẹlòmíì bá ń sọ their own aspect of the whole story, tí n bá wo pé ah, ó dẹ̀ ṣe nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀, kí ló dé tó ṣe wá ṣàwá tó jẹ́ pé báyìí dẹ̀ ni nǹkan báyìí ṣe wá gbà, màá tún wò pé ah ah, Olúwa ò máa ṣe, Olúwa ò ṣe, Olúwa, mo wá láti wá dúpẹ́ nítorí mo sọ pé máa dúpẹ́ lọ́wọ́ Olúwa tó bá lè kó mi yọ, ó dẹ̀ kó mi yọ, ó dẹ̀ fàánú gbà mí.
Jésù ṣeun.
Nothing happen, no loss, nothing.
Olúwa ṣeun.
Lord, I want to thank you. Lord, I want to worship you. Lord, I want to adore you. You are greater than the greatest.
Amen.
Lord, I thank you.
Amen.
Mo dúpẹ́, gbogbo ènìyàn kó bá mi yan Ọlọ́run lógo.
Amen.
Ẹ jẹ́ kó bá àwọn èèyàn bá mi yan Ọlọ́run lógo.
Hallelujah. Hallelujah.
Mo dúpẹ́, ògo, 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 ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Father, we thank you, Lord.
Amen.
A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. Wọ́n ti ń pa Ísírẹ́lì mọ́.
Ṣeun.
Onígbà míì, onítọ́lọ́run bá ń ṣe nínú ayé wa, ọ̀tá fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ni ò gbà.
Bẹ́ẹ̀.
Ọ̀tá fẹ́ da nǹkan jù bẹ́ẹ̀ lọ. Ọ̀tá ó fẹ́ da nǹkan jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí èèyàn láyé, ọ̀tá fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ló máa ń dá dúró. Agbẹ́pọ̀ dáwọ́ ogun dúró nínú ayé wọn yìí, nínú ìdílé yìí. Agbẹ́ o bá Sátánì wí. Agbẹ́ pé o bá Sátánì wí. Agbẹ́ pé o bá ogun wí nínú ayé wọn. Agbẹ́ pé o bá ogun àránsí wí. O bá ogun ìdààmú wí lórí ìdílé yìí. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Wọ́n fi ògo fún ìwọ Ọlọ́run tí ìwọ Ísírẹ́lì ti ń pa Ísírẹ́lì mọ́. Ìgbà míì gbogbo a máa rò pé ìgbà míì pé Ọlọ́run fẹ́ ká rí. Báwo la ṣe fẹ́ mọ̀ pé tọ́lọ́run bá ń jagun fún wa tẹ́ pé àti rí kankan, à ní mo rí ẹ̀. Tẹ́ pé àti rí kankan, ohun tó ṣàrí pé just know àkàn lọ à ń lọ lọ́tún, àti rí kankan kò tẹ̀ fi àti rí. Ìgbà míì àkọ́ aláwọ̀ kan ká ti mọ̀ pé is there with us, just to know that ohun tí èṣù ń gbèrò rèé, ṣùgbọ́n èmi ò bàjẹ́. So ìgbà míì tá a bá ń go through things in life, Ọlọ́run á aláwẹ̀ láti já ká rí ohun tí ọ̀tá ń gbé bá báwo lè ṣàṣẹlẹ̀. Ọlọ́run kan fi pẹ̀kọ̀ wú, ọ̀tá fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ o, ṣùgbọ́n èmi mo bàjẹ́. Gbẹ̀lá ló máa ń jẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run á gbé ọ̀gá pé ìwọ Ọlọ́run ó bá Sátánì wí, á fi ògo fún ọ. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yìí.
Àmín.
Àti wá ní ọ náà pé ìwọ ti ń dá ìkólọ Síónì padà, tó ló ti dá ti Síónì padà fún rí, wàá tún dá gbogbo ìkólọ padà, wàá tún fi ìyanu lẹ́yìn eléyìí, wàá wá fi ìyanu ńlá, wàá fi pàdé ayé wọn níbi tí wọn lérò sí àrò àṣẹ ní, wàá wá gbé ìyanu jáde fún wọn, wàá fún wọn lóhun ńlá èyí tí wọn ó dùn, tí wọn ó jò, tí wọn gbà wọn tún ta mẹ́lọ́rẹ́ ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ọ̀rọ̀ àṣẹ ni pé ẹ tún wá dúpẹ́, gbogbo ìyá gbà wá gbọ́ pé wọ́n ta mí lọ́rẹ.
Àmín. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni a sì rí.
Àmín Jésù.
Yóò ṣẹlẹ̀ láìpẹ́ yìí, wọ́n á ta yín ní ọrẹ ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ẹ bá ṣe ń sọ yìí, Olúwa ti fọwọ́ tán ẹ̀kan náà, yóò ta yín lọ́rẹ láti mọ̀ pé Ọlọ́run máa ń dá ìkólọ Síónì padà.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé. Àmín.
Àmín. Àmín kọ́. Àmín. Àmín lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín lórúkọ.
Àmín. God bless you, ma. God bless you. Ẹ ṣé ma. Ẹ ṣé.
Yes.
Anyone that want to give thanks, you can do that. Ẹ porúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Àkókò tèmi tó, Olúwa gbé mi dìde.
It is my time, God, arise me.
Ẹ jẹ́ àdúrà mi gbà.
Let my prayer be answered.
Ẹ jẹ́ àdúrà mi gbà.
Let my prayer be answered.
Jẹ́ kádùrà mi gbà. Ọlọ́run Gbà, Olúwa, máa ń jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrá mi gbà, Olúwa bàbá, jẹ́ kádùrá mi gbà. Ẹnìkan pè Olúwa.
Jẹ́ kádùrá mi gbà.
Hello.
Hello, sir.
Yes ma. Ọlọ́run.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀ nínú àdúrà náà. Ẹ fẹ́ dùn.
Ọlọ́run oore tọ́lọ́run ṣe lórí ayé ọwọ́ mi àtọkọ mi láti bẹ̀rẹ̀ ọdún yìí, ẹ̀rù máa ń bọkọ mi, ó máa ń lòun lálàá pọ́ta òun kú.
Olúwa ṣeun.
Ẹ̀rù máa ń bà mí gan-an, mo ṣáà máa ń fọkàn gbàdúrà. And tí anybody bá tún wá ń pray fún mi náà, wọ́n máa ń make mention pé òní sọmọ nù, òní sọkọ nù. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí gbogbo yẹ́ yìí ọdún yìí bó ṣe mì tó, Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run dúró tì wá, Ọlọ́run ò jẹ́ kí n gborúkọ burúkú, Ọlọ́run ṣàṣàánú. Mo dẹ̀ mọ̀ pé tí mo ṣe ń dúpẹ́, àánú Ọlọ́run ò tún ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Dúpẹ́ lórí ọmọ náà o. Mo dúpẹ́ torí pé gbogbo nǹkan tí dókítà sọ pé ó ṣe, ìgbà tó mo gbé débi tó máa gbé dé, àwọn specialist yẹn ní kò sí nǹkan kan tó ṣe, kí n máa gbé padà lọ.
Àmín Jésù. Amen.
Mo dúpẹ́ fọlọ́run torí pé Ọlọ́run ò dààmú mi.
Amen.
Ìyẹn wá ìtọ́ àmọ́ ṣáà fi gbogbo ọpẹ́ fọlọ́run lórí gbogbo ẹbí mi. Mo dúpẹ́, mo dúpẹ́ torí pé màá tún rí àánú gbà.
Amen.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ sá.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé wọn. Ọlọ́run ẹ̀mọ́ Ísírẹ́lì àyàn lógo. Olúwa gbọpẹ́. Adúpẹ́ fún ààbò lórí ẹbí. Adúpẹ́ fún àórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn tó fún ìdílé yìí. Adúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò mú ọpẹ́ fúnra wọn. Sátánì ò ní dànù wọn rú, kò ní dálé wọn rú. Adúpẹ́ pé wọ́n á jẹ wọn mọ́. Adúpẹ́ fún ògo ṣẹ̀nú ayé wọn. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Ìbùkún Ọlọ́run kó tẹ̀lé ayé yín kiri o. Lórúkọ Jésù, kẹ́ bá àánú pàdé. Ọwọ́ orí ọ̀fẹ́ kó bá yín gbé. Ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Jẹ́ ká dúra mi gbà, Olúwa bàbá, jẹ́ ká dúra mi gbà, Ọlọ́run ó yá, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Bàbá, jẹ́ ká dúra mi gbà. Ó bàbá, ó jẹ́ ká dúra mi gbà. Olúwa, Olúwa, ó jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run ó yá, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé sá. Jẹ́ ká dúra mi gbà. Ó yá, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́ ó. Jẹ́ ká dúra mi gbà. Olúwa, mo wí, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ ká dúra mi gbà. Ó mo ní má jẹ́ kí Èṣù pọ́n mi lójú sẹ́. Jẹ́ ká dúra mi gbà. Olúwa, ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé.
You God that I trust on.
Fìyanu kíákíá hàn lórí ayé mi.
Father, show your miracle.
Ẹnìkan tó ń pè. Fìyanu kíákíá hàn lórí ayé mi.
Show an emergency miracle in my life.
A máa ṣe fọjọ́ ọpẹ́ lẹ̀ ní end of this month because end of the year we give time, but I will allow this. God, God, hello.
Hello, sir.
Yes ma. Yes ma.
Ah, láti Dublin mo ti ń pè, sir.
Yes ma. Yes ma.
Yes, sir. Ó ti pẹ́ tí mo ti máa ń wá sí orí platform yìí fún prayer.
Okay ma.
Tó ó dẹ̀ láwọn kankan tí mo béèrè lọ́wájú Ọlọ́run.
Okay ma.
Mo dúpẹ́ fún Ọlọ́run, mo ti ń béèrè fún nǹkan yẹn láti ọjọ́ pípẹ́ wá. Àmọ́ ní ìjọ Monday, bọ́n ṣe pè mí fún nǹkan náà nìyẹn.
Jésù ṣeun.
Ní àná, bí nǹkan náà ṣe bọ́n ṣe pè mí kí n wá sign kí n gbà, mo ti ń wojú Ọlọ́run fún ilé ti tèmi.
Jésù ṣeun. Jésù.
Bí Ọlọ́run ṣe ṣe ní last month, a ṣe àwọn prayer kan lórí platform yìí sàtẹ́ ní kí a gbàdúrà. Ó ní woman kan tó pè, tó náà pè fún jẹ́rí sí ọ̀rọ̀ agbára Ọlọ́run nínú ayé ẹ̀ fún nǹkan tí Ọlọ́run ṣe níjọ́ yẹn. Èmi náà wá came to that prayer point obìnrin yẹn, testimony ẹ̀ pé ìwọ Ọlọ́run, ó ti pẹ́ tí mo ti máa ń wá sórí kíní platform yìí, ìwọ Ọlọ́run, ah ah, àwọn èèyàn ń give testimony, ṣé ti tèmi náà?
Mo dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run ó gbọ́ àdúrà mi ní ọjọ́ náà. Ọlọ́run náà dẹ̀ ṣe tèmi fún èmi náà.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Kí ẹ mo wá nísìnyí kí gbogbo Yorùbá mi ké hallelujah mẹ́ta.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá wọn fi ògo fún ìwọ Jésù fún ìyanu. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́.
Àmín Jésù, àmín Jésù,
Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí.
àmín Jésù, Jésù, àmín Jésù, Jésù,
Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Ohun tí Olúwa ṣe kó pọ̀ sí fún yín. Ohun tí Olúwa ṣe kó di mímọ̀. Ohun tí Olúwa ṣe kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Mo ṣe ń gbàdúrà fún yín, mo rí pé wọ́n dé ṣé queen ní wọ́n fi adé kí ló máa ń gbé sórí obìnrin? Queen adé àbí? Mo rí pé wọ́n gbé, wọ́n fi nǹkan sórí. Lórúkọ Jésù, orin yẹn kó fa hàn lórí ayé yín.
àmín Jésù,
Àmín Jésù.
Ògo yìí lórúkọ Jésù kó di mímọ̀. Ògo yìí lórúkọ Jésù kó di mímọ̀.
Àmín Jésù.
Ògo yìí kó pọ̀ sínú ayé yín.
Àmín.
àmín Jésù,
Ògo yìí látòní lọ, àkínrí ọmọ bá ká má rí ẹwà rẹ̀. Ẹwà Ọlọ́run ó farahàn ní gbogbo ọ̀nà lórí ayé yín.
Àmín Jésù.
àmín Jésù,
Àkínrí ọmọ bá ká má rí ẹwà rẹ̀. Ẹwà Ọlọ́run yìí ó di mímọ̀ ní ọ̀ràn yín.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí
Amen.
Àmín.
láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
àmín Jésù,
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan sà, mo wà lọ́sí ẹ̀ sà.
Hallelujah. Jésù ṣe. Amen ma, amen ma. Ẹ pọ orúkọ Jésù. Ẹ tó àwọn tó béèrè nọ́mbà yìí, 2405932570, 2405.
Call the name of Jesus.
Tó bá di parí ọdún yìí, mo tábà a sì máa fàyè sílẹ̀ fún ọpẹ́ láti dúpẹ́ ìrìn àjò ọdún yìí. So everybody will give thanks to God, and so we're going to have time. And also remember, this month there is special prayer that is coming up, and I don't know how it's going to take that. The Lord has been talking to me about it. So mo ṣe mi ṣe mo gbọ́ bó ṣe lè ṣẹlẹ̀ ní. So we see. So let everybody get ready to lift our voice. Ìrìn àjò 2020, ìrìn àjò 2021 nìkan tó tún gbé. Ìrìn àjò 2021 ó láti yàtọ̀ fún ayé, ó láti yàtọ̀ ṣáá ni. Hello.
Hello, hello sir.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Yes ma.
Yes sir.
Yes ma.
Mo ní mo fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run ni.
All right ma.
Testimony mi méjì ni.
Okay.
Number one, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wíwà láàyè ẹ̀ nínú ayé mi, nínú ìgbéyàwó mi. My wedding anniversary is today. Ó pé 17 years lénìí. Even though I'm expecting the fruit of the womb, and I believe he's going to do it in my life.
Amen.
I glorify him, I lift him up. He's my king, he's my all in all. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because my marriage is intact. I glorify him. He is the only one. Mo mọ̀ pé kò ń ṣe ẹlòmíì because kò sẹ́ni tó lè ṣe òun ni, mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe fún mi. Number two ni pé ní oṣù October tí ẹ̀ ń sọ nípa testimony nǹkan tó lọ́ọ́ máa ṣe nínú àwa yìí, nínú ayé wa. A kúrò ní ìlú kan wá sí ìlú bòmíì nínú Amẹ́ríkà yìí.
Yes ma.
A kúrò nítorí ẹnìkan tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run nínú ayé wa. So òun lèmi àtọkọ mi fi kúrò ká fi wá sí ìlú bòmíì.
Okay.
A wá ní ìparí oṣù September. So nínú October yẹn tá a kọ́kọ́ dé sí ìlú bòmíì yẹn, Ọlọ́run gbé wa pàdé èèyàn bíi tiẹ̀. Ó fi wá lé àwọn pásítọ̀ kan lọ́wọ́. So àwọn náà gbà wá tọwọ́ tẹsẹ̀. Ọlọ́run dúró tì wá. Nípasẹ̀ wọn, àrílé àwa a settle down.
Amen.
Nínú oṣù October yẹn, ọjọ́ tí mo jáde, mo kọ́kọ́ jókòó ọ̀sẹ̀ 2 nílé pé kí n fi sinmi. Lẹ́yìn tí mo sinmi tán tí mo rò pé òkè jẹ́ kí n wá wáṣẹ́, ọjọ́ tí mo jáde gangan lọ pé mo wá iṣẹ́ lọ, ọjọ́ tí mo jáde gangan gangan ni mo ríṣẹ́.
Amen.
Ìjọ yẹn náà ṣe interview fún mi.
Amen.
Wọ́n gba gbogbo document, wọ́n ṣe photocopy, wọ́n ṣe everything. Ọjọ́ yẹn gangan ni mo ríṣẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Amen.
Mi ò kábàámọ̀ pé a kúrò níbi tá a ti kúrò yẹn, a wá síbòmíì.
Amen. Amen.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo mọ̀ pé kò sẹ́lòmíì tó ṣe, Ọlọ́run ló ṣe fún wa.
Amen. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah sir.
My question tí n bá gbọ́ yín dáadáa, ẹlẹ́wàá ọmọ.
Bẹ́ẹ̀ ni sà, mo ń wojú Ọlọ́run fún ọmọ.
Okay, ẹni sọ̀rọ̀. Ṣé ní Bíbélì bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Tí n bá ti gbàdúrà yìí, mo fẹ́ kẹ́ ẹ fi Bíbélì ẹ fi ẹ gbé Bíbélì yẹn sí orí ni.
Yes sir. Okay sir.
Ẹ má ẹ kọ̀ pé Bíbélì kò mo fẹ́ kẹ́kọ̀ọ́ fi sórí, ẹ kọ̀ gbé ẹ kọ̀ fi sí ẹ mú dání kẹ́ gbé mọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ rẹ̀ tó bá wọnú ayé ẹni ni ló sọ ní dálágbára.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ gbé sórí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, arábìnrin yìí o, mo dúpẹ́ fún wọn, dúpẹ́ lọ́wọ́ ẹ̀rọ Ọlọ́run fún ìrìn àjò ayé wọn fún láti jọ yìí. Arábìnrin ṣe lé omi bẹ̀rẹ̀ mà?
Bẹ́ẹ̀ ni.
Okay, thank you. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tí ó pọ̀ nípa àti agbára, ṣé wọ́n ṣáà nídìí adúpẹ́ arábìnrin fọpẹ́ fún ẹ fún ìrìn àjò, adúpẹ́ ní kátàkọ́ tẹ̀lé ọkọ, adúpẹ́ wo orí gbogbo, adúpẹ́ fún ìrìn àjò yẹn, adúpẹ́ pé o fún ọkọ ní sùúrù, adúpẹ́ pé o ṣáà ṣe gbogbo ẹ̀, adúpẹ́ pé òun bá ṣe lọ bọ̀. Jésù, iṣẹ́ náà ò tí ì parí. Ṣùgbọ́n o sọ ní ọ̀rọ̀ rẹ pé ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé rẹ. Ìwọ ló sọ bẹ́ẹ̀. Arábìnrin wọlé wá o, wọ́n wọnú àdúrà yìí wá, ó sọ pé kò sẹ́ni tí ó yàgàn. Ọmọ Ọlọ́run ni wọ́n ti ṣe ti fàyè fún Jésù.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní wọ́n ti fa ayé àwọn fún, wọ́n ti fa ayé wọn fún ìwọ Ọlọ́run. Ó lè sọ pé kò sẹ́nikẹ́ni tó máa yàgàn nínú ilé ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo dúró ní májẹ̀mú tó fẹ́ràn mi níṣẹ́ o. Mo sì dúró ní ọ̀rọ̀ rẹ. Ohun tó rán mo pàdé ogun kan lónìí o. Ogun ààrẹ ọmọ bí ni. Ogun àrùn ọmọ bí arábìnrin yẹn ni. Ọdún 17 years náà ti ń bá bọ̀. Mo sì pàdé ogun yìí lónìí. Gbogbo ogun tí ń bá pàdé gbogbo Ọlọ́run yóò ṣẹ. Mo fẹ́ kó dúró ti ọ̀rọ̀ rẹ lónìí. Ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, ogun ẹ̀gàn ẹ̀ ó dópin lónìí.
Àmín Jésù.
Àmín Jésù.
Gbogbo èèyàn ló gbọ́ arábìnrin pa àwọn ò tí ì lọ́mọ. Gbogbo etí tó gbọ́, ó yẹ tó gbọ́ ìyanu rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo etí tó gbọ́ máì káwọlì pàwọlì ṣáìdà.
Yes.
Gbogbo etí tó gbọ́, Ọlọ́run, mo sọnù agbára rẹ lónìí o. Mi wí ní ohun tèmi, ohun tó fi rán mi níṣẹ́ mo fi sọ. Arábìnrin, lọ́wọ́ ìdààmú kó wọ́ ọmọ kiri, lọ́wọ́ ìdààmú ìdúró màá ilé káwọlì bá ṣáìdà lè pàtítẹ̀ lè bukusha tẹ̀lé kàtàyà làbúranda tètè líkètè. Gbogbo ẹrù wo tẹ gbèrú ní orúkọ Jésù, Ọlọ́run sọ yìí lónìí. Àmín.
Jésù.
Gbogbo ẹrù wo ìjáyọ̀ kan, gbogbo ẹrù wo ìbẹ̀rù, gbogbo ẹrù ẹkún ní orúkọ Jésù, ó dópin lónìí. Àmín. Ọ̀rọ̀ àṣẹ rẹ̀ jáde, ó lọ sínú ayé Mary, orí tiẹ̀ bí, ó wọnú ayé Elizabeth.
Jésù.
Maeli káwọ́rì pàwọ́rì sáyà Elizabeth tiẹ̀ jò ó màkàlì gàzá gàdàgàdà lẹ́sàtì ní mọ̀kùbẹ́rù kàtàyà. Mo dúró lórí ọ̀rọ̀ àṣẹ rẹ̀ bàbá ní orúkọ Jésù. Tó ẹgbẹ́ lótìtọ́ ló wọ Ọlọ́run sọ fún mi pé kí n máa tú àwọn èèyàn lẹ̀ ní orúkọ Jésù, orí arábìnrin yìí kó gbà. Àmín. Ó yẹ gba ìtúsílẹ̀, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Ohun tí ayé bá ti kọ nítorí ayé yín lónìí ní orúkọ Jésù, torí ẹ̀jẹ̀ rẹ̀, ọ̀run dá padà.
Jésù.
Ní ìwòye ọdún tó ń bọ̀,
Jésù.
ní ìwòyí ọdún tó ń bọ̀, ó kọdún kó tó náà kó tẹ gbọdọ̀ pé kó gbọdọ̀ débẹ̀, kó tó di ìwòyí ọdún tó ń bọ̀, torí mẹ́sàn-án ń bọ̀, kó tó di ìwòyí ọdún tó ń bọ̀, ìwọ Ọlọ́run pè bàbá arúgbó ọjọ́ yẹn tó kó tó di ìwò tó o bá ṣe, mo fẹ́ kó ṣe léè fún mi.
Jésù. Jésù.
Mo sì fẹ́ kó fi àánú gbọ́.
Yes.
Mo fẹ́ kó rántí ohun tó sọ ń jọ yẹn tó ní máa lọ mo ló ti o.
Àmín Jésù.
Mo lè sọ pé tó àfi tó bá tẹ̀lé mi. Tó bẹ́ pé lóòótọ́ ló tẹ̀lé mi, ò parọ́. Arábìnrin, mo pàdé ogun arábìnrin lónìí ní orúkọ Jésù. Mo mọ̀ pé ò kì í ṣèké. Arábìnrin yìí kàílè ka sàìtàlíà ma àìkàwé pàwọ́rì sáìrà lè kàlípọ̀rì pàwọ́rì sáìrà ní orúkọ Jésù, ẹkún yẹn dópin lónìí.
Àmín Jésù.
Ayọ̀ wọnú lẹ́yìn lọ.
Jésù.
Ìwọ ayọ̀, ó yá wọnú lẹ́yìn lọ.
Jésù.
Ayọ̀ wọnú lẹ́yìn lọ.
Jésù.
Agbára kan lọ́nà kó wọnú omi yẹn lọ.
Jésù.
Ní orúkọ ogun ìdádúró dópin lónìí.
Jésù.
Ogun ìdádúró dópin lónìí.
Jésù.
Wẹ́rẹ́ kẹrọ ma bí, wẹ́rẹ́ kẹrọ ma gbẹjọ, wẹ́rẹ́ kẹrọ ma bí. Kó tó di ọdún tó ń bọ̀, gbogbo èèyàn tó gbọ́, mo fẹ́ kẹ́ ẹ pé èmi lọ́jọ́ yẹn mo sọ̀rọ̀ o, ṣùgbọ́n Olúwa dá mi lóhùn.
Àmín
Ayi makali pauri saida ini ana baka shaida katali wale ka faraka saida.
Jésù.
Arábìnrin ti gbàdúrà, kò ṣe kó tó fẹ́ sọ lónìí, ṣùgbọ́n mo fẹ́ kó fi àánú wò ó. Ìnana makusata, kò sì rántí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Ó yá, lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Gbogbo alágbára tó ló tì, ó yá, ẹ̀yin ogun ọ̀run, mo rán yín níṣẹ́, ẹ lọ palẹ̀ rẹ wọn mọ́. Èèyàn kàtó lónìí wò ní gbà, Olúwa tẹrí wọn bá. Ìwọ Jésù gba ìjọba. Jésù gba ìjọba.
Àmín Jésù.
Ah, thank you, Jesus.
Thank you, Lord.
Thank you, Lord.
Olúwa ní kí n sọ fún yín pé òun ó múnú yín dùn, òun ó sì mú ayọ̀ yín kún.
Hallelujah.
Olúwa ṣé, Jésù ṣé, Olúwa ṣeun, Olúwa mo dúpẹ́.
Hallelujah.
Láìpẹ́ láì jìnnà, Olúwa ní kí n sọ fún yín pé òun ó fi ara hàn fún yín.
Àmín Jésù, Olúwa ṣeun, Jésù ṣé, Jésù ṣeun.
Ẹ fọkàn balẹ̀, Gbogbo èèyàn tẹ́ gbọ́ ọ̀rọ̀ arábìnrin, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ ti wà, ẹ gbọ́ ìyanu rẹ̀ sẹ́.
Ọba ìyanu ṣeun.
Àmín Jésù.
Àmín Jésù. Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín.
Àmín Jésù.
Omi yẹn kó agbá Ọlọ́run kó wọnú ẹ̀ lọ.
Àmín.
Àmín Jésù.
Ṣọkọ yín lè mú tẹ́ bá fún wọn mu.
Yes, sir.
Agbá Ọlọ́run kó wọnú omi yẹn lọ.
Àmín Jésù.
Ẹrù yín tẹ́ gbé kiri, lórúkọ Jésù, Olúwa sọ yìí lónìí.
Àmín.
Ẹ gbé Bíbélì yẹn kalẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹrù tẹ́ gbé kiri, lórúkọ Jésù, Olúwa sọ yìí lónìí.
Àmín Jésù.
Àmín Jésù.
Ẹrù ayé yín fúyẹ́ látòní lọ, torí pé
Àmín Jésù.
Àmín Jésù.
Olúwa gbà lọ́wọ́ yín, ẹ sì dẹni òmìnira.
Àmín Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tó wá wọ́ ọmọ, mo sọ̀rọ̀ àṣẹ yìí jáde lórúkọ Jésù, ó yá, agbára àjíǹde kó ṣe é nínú.
Àmín Jésù.
Àmín Jésù.
Gbogbo èèyàn tó ń wá ọmọ lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, agbára àjíǹde kó ṣe yín nínú.
Àmín Jésù.
Àmín Jésù.
Ọ̀rọ̀ àṣẹ rẹ̀ lórúkọ Jésù kó tọ́lé tọ̀ yín wá.
Àmín Jésù.
Àmín Jésù.
Mo sọ, mo ní Ọlọ́run, mo tí mo bá Ọlọ́run sọ, mo ní December rèé, ìwọ náà ti sọ pé wàhálà wọn á dá àwọn èèyàn lóhùn.
Àmín Jésù.
Torí owó ló sọ bẹ́ẹ̀, kò yẹ pé owó ló sọ pé kò sẹ́nikẹ́ni tó máa yàgàn. Ìwọ ló sọ, ìwọ Ọlọ́run ló sọ ọ̀rọ̀ ẹni kó dọ́dà kó sì wá sí ìmúṣẹ inú ayé àwọn èèyàn yìí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kò sì rí láì lórúkọ Jésù Kristu Olúwa.
Àmín.
Gbogbo èèyàn tó wọ́ ọmọ, ó yẹ kí hallelujah méje o. Tó bá ń wọ́ ọmọ ni o, hallelujah, ó yẹ kí hallelujah méje.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah. Praise the Lord.
Thank you, Jesus.
Hallelujah.
Hallelujah.
Mo ti rẹ́ni tí mo gbàdúrà fún táyà ẹlòmíì jáde lọ́mọ, ọ̀tọ̀ nìkan tó wà, ọ̀tọ̀ nìkan tó gbé lọ, mo fi lèmi náà fi dákẹ́.
Thank you, sir.
God bless you. Hallelujah. Praise the Lord.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
God bless you. God bless you, ma. God bless you. Ẹ pọ orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa jọ̀ọ́, gbé mi sókè sẹ́. Jẹ́ kí ayé kó rí ìgbéga mi. Ìyanu ò tó ìyanu lèèyàn ń sá. Ìyanu ò tó ìyanu lèèyàn ń sá pamọ́. Ẹni tí ògo farahàn tó bá yọ báyìí, tó yọ síta báyìí nísìnyí, kò ṣeé gbé pamọ́ mọ́. Ó jẹ́ kí ayé rí ìgbéga mi, jẹ́ kí ayé rí ògo mi lónìí. Olúwa kó gbé yín sókè. Gbogbo ìyẹn gba agbára. Agbára ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀ kó wọlé tọ̀ yín wá. Agbára ògo rẹ̀ kó wọlé tọ̀ ayé yín wá. Ìbùkún yín kó pọ̀, gbogbo ènìyàn. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, k'Ọlọ́run kó yà yín lẹ́nu. Ọlọ́run ìpè tú wọn sílẹ̀. Ọlọ́run ìdáláre kó dá yín láre. Ní orúkọ Jésù, kó gbé yín lórí sókè. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni lẹ́lẹ̀. Àdúà ni àdúà, níbi àdúà ní ìyanu tí máa ń ṣẹlẹ̀. Níbo lèèyàn tí wàá fẹ́ sá lọ gbà tí èèyàn bá bá Ọlọ́run sọ̀rọ̀ tán? Níbo ta lèèyàn tí wàá fẹ́ sọ̀rọ̀ lọ gbà tí bá sọ fún Ọlọ́run nípa ayé yín, nípa ìyanu yín, ta lè tí wàá fẹ́ sọ fún? Ní orúkọ Jésù, ó yẹ gba ìyanu yìí.
Jésù.
Gbogbo èèyàn tó wà lábẹ́ àkóso yìí, Olúwa ló níṣẹ́. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ ló níṣẹ́ rẹ. Ìwọ ló fẹ́ ṣe ìyanu. Ìwọ ló sọ pé ó fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Gbogbo èèyàn tó ń wọ sínú àdúrà ìwà, ohun tó Olúwa sọ pé òun fẹ́ ṣe, iṣẹ́ ohun tó òun fẹ́ ṣe lèmi ń sọ fún yín. Ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Lábẹ́ ìgbèkùn, ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹ gba ìdáláre.
Àmín.
Ẹ gba ògo. Ohun tẹ wá fi wọnú àdúrà ìwà, lórúkọ Jésù, k'Olúwa kó fi ìyanu pàdé yín.
Àmín. Jésù.
Ẹ ní dààmú má.
Àmín.
Ẹ ní dààmú má.
Àmín.
Ẹnikẹ́ni tó bá tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tiyín, ní orúkọ Jésù, torí pé a ti tẹ̀jẹ̀ Jésù sílẹ̀ nítorí tiẹ̀, ogun yẹn kó padà sórí tiẹ̀.
Jésù.
Ẹnikẹ́ni tó bá tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ẹni tó bá rúbọ òkùnkùn, ẹni tó bá rúbọ àdánù, ìkàbàkà sàtàlíà, torí pé Jésù ti rúbọ tiẹ̀ fún yín, ní orúkọ Jésù, kó tẹ́rí gbé.
Jésù.
Ẹ̀yin ẹ gba ìdáláre, ogun náà ṣẹ́, ẹrógolo, ẹ wọnú ògo lọ, ìyanu ṣẹlẹ̀, Olúwa dá yín láre, Olúwa yà yín lẹ́nu lónìí. K'Olúwa kó bá yín pàdé lónìí, k'Olúwa kó bá yín pàdé. Ẹ rí agbára rẹ̀, ẹ rí ògo rẹ̀, ẹ rí ìyanu rẹ̀. K'Olúwa kó wọ̀ yín ní aṣọ yìí, gbogbo aṣọ ìyà kó fàya. Gbogbo owó tó ń bọ̀ lẹ́rù, káàlì kàpáàrẹ̀ bàkà sàtàyà, ó tó bá yẹ kó gbèsè ní, k'Olúwa kó san lónìí.
Àmín Jésù.
Owó tó ń jẹ ọ láyà, ah, pé báwo mo ṣe fẹ́ rí, ọ̀run kó wá jáde, ọ̀run kó wá jáde, ọ̀run kó wá jáde.
Jésù. Jésù.
Olùpèsè kó pèsè ní ọ̀nà àrà, ọ̀rọ̀ àṣẹ ní. Gbogbo owó tó ń jẹ ọ láyà pé báwo mo ṣe fẹ́ rí owó yìí, Ní orúkọ Jésù, olùpèsè kó pèsè, olùpèsè kó pèsè, olùpèsè kó pèsè. Ìyanu kó ṣẹlẹ̀. Ojú ò ní tì ẹ́, ọmọ rẹ ò ní sọ́kú, ò ní sọmọnà, ò ní sọmọnà, ò ní sọmọnà, ò ní sọkọnà. Bọ́dún ìṣe fẹ́ parí, ò ní sọmọnà, ìwọ náà ò ní sọnà. Ẹ májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Májẹ̀mú ìdáláre kó rí gbà. K'Olúwa kó yà yín lẹ́nu. Ẹ̀rí rí Ọlọ́run, ẹ̀rí ìyanu Ọlọ́run, ẹ̀rí ògo Ọlọ́run, kẹ́ ẹ̀ náà kẹ́ ẹ lẹ́rìí. Ìwọ tó béèrè ẹ̀rí yẹn ní orúkọ Jésù pé ìgbà wo ti á dé, rí tiẹ̀ gbàṣẹ. Àkókò tiẹ̀ ti tó náà, ilẹ̀kùn rẹ̀ yẹn ṣí fún ọ. Ojú ti ọ̀tá rẹ̀, orí bá ti ṣe o, òrọ́ ọ̀nà gbégbà. Orí bá ti ṣe o, òrọ́ ọ̀nà gbégbà. Ìyanu ṣẹlẹ̀, ògo rẹ̀ tàn, ojú ti ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Olúwa lọ́lọ́run ìyanu ńlá, Olúwa sì ní alágbára ńlá. Olúwa ní Ọlọ́run ìyanu, Olúwa sì ní alágbára ńlá. Olúwa ní Ọlọ́run ìyanu, Olúwa sì ní alágbára ńlá. Ayé ìyanu náà, bẹ́ẹ̀ ni ó sì rí. Wọ́n pè ọ́ fún ohun ńlá, wọ́n fi ìyanu lọ̀ ọ́. Wọ́n pè ọ́ fún ohun ńlá, wọ́n sì fi ìyanu lọ̀ ọ́. Wọ́n pè ọ́ fún ohun ńlá, wọ́n sì fi ìyanu lọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Lórúkọ, má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. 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 Ojú rẹ yóò rí ire. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. Ojú rẹ yóò rí ire. Ojú rẹ á sì rí ire náà. Má bẹ̀rù, Olúwa wà pẹ̀lú rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà fún yín. Ọjọ́ ìbí yín lónìí lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ dàgbà ní ọgbọ́n Ọlọ́run.
Àmín Jésù.
Kẹ́ ẹ dàgbà ní òye. Ohun tó yẹ kẹ́ ẹ rí lórúkọ Jésù fún rere, ó yá, ọ̀run kó fún yín rí.
Àmín.
Ibi tó yẹ kẹ́ ẹ wà ọjọ́ ìbí yín lónìí, ọ̀run kó gbé yín débẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Ogun ẹ̀yìn padà nú ayé yín láti sísìn lọ.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí ẹ bá ti gbàdúrà tán, gbogbo èèyàn tó bá ti lọ síwájú ilé rẹ, kanlẹ̀kùn ara rẹ fún ara rẹ. Knock the door of the front of your house. Nà kàn ó lè kàn gbà tó bá wù ẹ́. Sọ pé ilẹ̀kùn ire kanlẹ̀, ilẹ̀kùn ire akanlẹ̀kùn ire inú ilé mi lónìí o. Tó bá ti parí àdúrà, lọ síwájú ilé ẹ kó kanlẹ̀kùn, kó kanlẹ̀kùn ní orúkọ Jésù. Ire kanlẹ̀kùn ilé mi. Kò sì ṣílẹ̀kùn, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé ire ó kanlẹ̀kùn ilé rẹ. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, ìgbésẹ̀ yìí á mú ìyanu wá fún ọ. Gbogbo orí tẹ̀ ń fẹ́ á sì ṣẹlẹ̀. Ilẹ̀kùn ilé ẹ̀ ṣáà kan, lọ síwájú ta, iwájú àbáwọlé inú àbáwọlé rẹ, kanlẹ̀kùn yẹn kàn kàn kàn. Ire kanlẹ̀kùn ilé mi, kò sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Ẹ̀wọ̀n ó gbèrè yẹn wá bọ̀, wá sì lé ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú níjọ́ Monday. The prayer continue on Monday by 12:30 by God's grace. As this year we are coming to is coming to an end. By God's grace, we're going to have a special prayer. I told you we're going to fast. And I know that Lord Jehovah God, this year we're going to fast this year to next, not on the Christmas Day and on New Year Day, probably, but by God's grace, because you know we are fasting next year to commit our way to the Lord. So by God's grace, we start some from this year to next year. And I know by God's grace, the miracle of God will happen in our life. And also, what could I say? Yes, no, by the end of this month, I'm going to give us a chance to give thanks to thank the Lord for what God has done for us throughout the year. So you can also give your testimony if you don't have a chance. There's still more time to do that. And I know that Lord Jehovah God will be blessed. God will do great things in your life in Jesus' name. And also, I encourage you to be a blessing to the work of God. I told you that we have monthly bills that we believe God, which I want you to, whatever God lay upon your heart, let us be a blessing to support the work of God. Even though I'm trying to add another one to it, because there's another And also, I want to another thing that I don't know how many of you that have Instagram. Ṣé Instagram really? I'm not, but by God's grace, I'm trying to be also live on Instagram. So those that you have on Instagram, I'm trying to do that. So if you're on Instagram or you have a friend, so by God's grace, we're going to try to come on live on Instagram. We're going to come on live on Instagram. And that my Instagram, I don't really use it. It's Showers of Blessing One.
You don't even remember.
Showers of Blessing One. That's my, you can she one box in here, but one page here. You can follow, she follow.
Follow.
Instagram, I don't know. So you can follow me on that Instagram, Showers of Blessing One. So you can click and follow. So by God's grace, we're going to be live on Instagram. By God's grace, we're going to try to do that. So if you have Instagram friends and everything, so the Lord, Showers of Blessing One, and I know the Lord your God will do great things for you in Jesus' name. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun tí Ọlọ́run fún ẹ yìí lórúkọ Jésù kò di mímọ̀ fún wa o.
Amen. Àmín Jésù.
Ìyanu ńlá lórúkọ Jésù kò farahàn ayé yín.
Àmín.
Àmín Jésù.
Mo sọ àsọtẹ́lẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀, mo sì bẹ̀ Ọlọ́run kó mú ọ̀rọ̀ yìí ṣẹ. Kó tó di next week, kí ẹ̀rí ńlá kó jáde fún ọ.
Àmín.
Thank you, my daddy. Mo sọ àsọtẹ́lẹ̀, kó tó di next week, kí ìyanu ńlá kó jáde fún ọ.
Àmín Jésù.
Ah, thank you, my daddy. Lórúkọ Jésù, kó tó di next week Saturday, ìyanu ńlá tó gba ọpẹ́ tó sì gba ẹ̀rí. Ìyanu ńlá pé ẹ gbọ́ gbogbo èèyàn, ohun tó Olúwa ṣe rèé, ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ lórí mi, kó rí bẹ́ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. God bless you.
Hallelujah.
Thank you for being here. I appreciate everyone and bless you for supporting the work of God. Thank you for being here. Thank you for sharing it. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Thank you.
Àmín.
God bless you. Bye bye. Ah, Olúwa yọ mí ẹ sí mọ́. Olúwa ti yọ mí ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run ti wọnú omi lọ. Ìṣẹ́gun ti dé bá omi. God bless you. See you Monday, 12:30 a.m. in the morning. God bless you. Bye bye. And also this Sunday. This Sunday is a Thanksgiving Sunday, right?
Yes.
Mhm.
So Thanksgiving Sunday is Sunday.
Yes.
Mhm.
Okay, and this Sunday is Thanksgiving Sunday. You can join us live on Sunday service also. And also make sure you go to church too. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fi jókòó létà ẹ̀ sọ pé on page ni o. Corona ò sí ń party o. Hallelujah. The Lord your God will help us in Jesus' name. See you this Sunday. God bless you. Bye bye.